I do yàyè, I am a professional person ní ìdí iṣẹ́ tí mo ṣe. Ọ̀dẹ̀, is that a secret? Ṣé secret ni? O sọ lójú ara ẹ pé secret. You can't be in the space. Ikú ló máa pa ẹ́ dá iskaboroba, kò ní yẹ, mọ́tò ló máa pa ẹ́ dànù. Olóṣì, olóṣì, olórí. Mo sọ fún yín pé sẹ ẹ̀yin ò ní gbà, èmi ò ní gbà, ẹ̀ ní ìwọ̀n kú, èmi ò ní gbà láàbò. Ṣeré ogun ikú burúkú, ikú gbígbóná tó fẹ́ wà lórí yín yẹn, ibi ni màá ti bá yín sọ sílẹ̀. When people go, let them go, but ẹ̀ ní fẹ́ jẹ́ kó lọ yẹn, ẹ mọ̀ pé kíjìpá òun ṣe àwọn olóṣì. O post holiday kìíní kan tó bá yẹ pé bó ṣe sọ pé òun live luxury life, ó wà happy ni, you will not be doing what you are doing on that fucking page of yours. You will not be bullying ọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀, tí ò rọ̀. Olóṣì, èrò mental home. Ẹ sábọ̀dù tó sọ pé ètò pọ̀jù ní ó wà mental home, ṣó parọ́ ni? Because I don't understand pé mo ní page nsìn, every now and then kíkọ lọ́ máa wá ibi tó ti máa drag ọmọ ọlọ́mọ, kíkọ máa post, "Oh, Priscilla this, Priscilla that." Iná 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 máa jó ẹni. Ojú Ọlọ́run á bì fojú lẹ̀, ṣebí torí ẹ lójú lẹ fi rọmọ iná á jó ẹ̀rùn. Olóṣì, ó sọ bíi pé kínní àìmọye ṣó tí mo ti ṣe tí máa fi iṣẹ́ tí mo ṣe tí máa fi wọ̀nyí pé kẹ́ wò ó, àbí wèrè ni ẹni, àbó lórí burúkú ni ẹni ọ̀dẹ̀ ọ̀nà ẹni tó ń tewé gan ń kọ́lé. Is that ṣé èbú nìyẹn? Ṣé nǹkan tẹ́lẹ̀ rí fi bú mi ni? Àbó lórí burúkú ni ẹ? Ó jẹ́ ṣáájú ẹ̀ kó wo mọ́tò tí mo wò, kó mọ̀ pé this one no be small. Àbó lórí burúkú ni mi ìgbà ní finance wọn ò dáwó fún mi fi àbò ikú fẹ́ pa ẹ́ dànù. Olóṣì, olóṣì. You are here for AJ. AJ ló rán ẹ kó máa bọ́ òun post Priscilla. Ó sọ pé Priscilla gbà, ó gbà kó tí owó òun lọ. Lórí burúkú, àwọn olóṣì kóró stọ́bọ̀, ikú ló máa pa ẹ́. Ó ní sórí ebó ṣe ní òfẹ́ fún ìyá ẹ̀ látẹ̀ńṣọ̀n, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olóṣì, olórí burúkú, èrò ọgbà ẹ̀wọ̀n, èrò mental home, wèrè. Ó wọ̀n lára ẹ̀, ó wọ̀n lára ẹ̀ pé ó láyọ̀ náà ni nǹkan tẹ́ ń post. Ẹ máa subject ọmọ ọlọ́mọ tí ó ṣe tí ó rẹ̀, subject ẹ̀ sí bullying every fucking now and then. Inú yín ń dùn. Ọmọ ọmọ àbẹ̀fẹ́ ó lọ sí party bí ṣe lórí burúkú, ó bẹ̀rẹ̀ sí ní post, ó bẹ̀rẹ̀ sí ní post àwọn comment olórí burúkú kí wọ́n ń bú ọmọ yẹn kiri. Ikú ló máa pa ẹ́ dànù. Olóṣì, òun sọ pé mo sọ pé mò ń ṣerun yẹn jẹ́ bí secret. Olórí burúkú yín. Nígbà mo ṣe smoking post tí tẹ́ ẹ máa ń wá, tẹ́ ẹ máa ń láfùrọ̀ mi, ah, wẹ́ẹ̀dọ̀ Àbíkẹ́ Dábìrì is a fine girl, is a fine child. Mi ti fi wọ̀n lẹ́ lóríṣiríṣi pé, ah, I'm doing someone, I'm doing kìnnì kan, I'm ọ̀dẹ̀ ní ẹni. Ṣó ya wèrè ni? Ṣé òun sin wíńdán? Olórí burúkú, olóṣì. Oní time ẹ̀mẹ́ mi cruise out, máa tún padà wá bẹ́ẹ̀. Ṣó ti rí inú mọ́tò mi ni mo wà? You see am, you see am. Olóṣì, olóṣì kòkó ọ̀rọ̀ ọ̀rọ̀. I will not give you attention. You go give me. If not for AJ, we can't be in the space, the same space. The same thing náà lẹ́sọ̀ fọlúwa ló lè ṣe the same thing náà. You can space. Olórí burúkú, ta ló fẹ́ bá yín wà ní space or a mental home? Olóṣì, èmi fẹ́ wà nù kánkọ̀sì ẹ̀yìn wèrè tó jẹ́ pé ẹ̀ nísìnyí ẹ̀ láyọ̀. Ìjọ tẹ́ni tẹ́lẹ̀ ń gbèjà tó bá ti lóhùn ọjà mú báyìí, irọ́ ni ẹ̀ ní nísìnyí. Oṣù 6 mi ló fi dákẹ́ tó lóhùn ọjà ṣẹ́ ẹ̀ nísìnyí. Bẹ́ẹ̀ ṣe ń crop wọn lórí lẹ̀ ń crop àwọn lẹ́lẹ́ni lẹ́sẹ̀, lẹ́ ń gbé wọn ní fùrọ̀, lẹ́ ń gbé wọn ní kinní. Àwọn olóṣì aláyé bàjẹ́. Tọ́wọ́ bá ti wọ́wọ́ pálábá wọn ségi, wọn wá náà wọn ní fún wọn látẹ̀ṣọ́. Ìyá ẹ̀ máa fún mi látẹ̀ṣọ́, ikú pàdánù. Olórí burúkú. Ah ah, Alájà Ṣọlá bẹ́ẹ̀ máa wo lórí burúkú ìkorò stubborn. Ó máa update wọn ní, "I won't give you any attention again, bloody low life and hairdresser onídọ̀tí." Yálà ìyá ẹ̀, ìyá tó bí ẹ̀, òbò tó bí ẹ̀, òbò yẹn máa yànkú ni wọ́n gán máa yànkú mọ́ ìyá ẹ̀ lójú tó bá ṣì wà láyé lóṣì. Ta ni low life? Olórí burúkú, olówó ojú àlà tí ò láyọ̀. Ṣáyọ̀ wà lára ẹ̀ lẹ́ crop gbogbo èèyàn àgbáyé ẹ̀ nísinmi. Gbogbo page, gbogbo page tó àtẹ̀yẹ tó ti kú, àtẹ̀yẹ tó kú ò ti kú, ẹ máa lọ síbẹ̀, máa lọ máa crop wọn kiri ni. Ẹ máa lọ, ẹ máa crop. You are very very restless, bitter souls. Olóṣì, ọwọ́ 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 ka yín mọ́tò náà ní fúláàtì. Yálà ìyá ẹ̀, èmi ni máa pè yín sẹ́yìn lẹ́ máa wá. Yálà ìyá ẹ̀, àbólórí burúkú ni ẹ. Òun sọ bẹ́ẹ̀ nípa gbé secret ìyá ẹ̀ síta. Ṣé ẹnu mi kọ́ ni mo fi sọ ni pé iṣẹ́ tí mo ń ṣe, tí mo post ẹ̀, tí mo tí bá ń ṣe show, tí mo ń ṣó ẹ̀, tí mo fi wọ́n yìí? So kí wá ní kí ni secret tó ń jójó yóyó fún? Àbólórí burúkú ni. Àwọn tẹ́ ti gbójú wọn síta lánàá, àwọn tẹ́ ń bú ẹ sábọ̀dù gan tó ń crop lọ́sọ̀ lóru tó jẹ́ kó ní ìsinmi, ṣé ó wọ̀n lára ẹni? Olóṣì, ká má ṣe tó wá sọ pé ìwé mi lóru pé ó fẹ́ sọ nǹkan tó fẹ́ dùn. Orí ẹ̀ burú, orí ẹ̀ burú, ògbórí burúkú ẹ wá, ó gbórí burúkú ẹ wá. Bí kì í báyìí sórí iwájú ẹ̀ pọ̀ mọ́ tìpà àkọ́kọ́, atẹ́gùn àlàáfíà lè fẹ́ sí ẹ lọ́pọ̀lọpọ̀, kó lè mọ̀ pé iṣẹ́ olórí burúkú ló ń ṣe nínú péjì ẹ. Ọba ti rí gbé sórí onísórí fún ẹ pé kò kọ́ báyìí, ṣe nínú ẹ̀ máa dùn bí ìgbà tó yẹ pé wọ́n dó wèrè délẹ̀. Olóṣì, irú wọn bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀jọ́ ló fẹ́ dókó gbẹ̀yìn bó lọ́ ti fẹ́ gókó dó. Olórí burúkú, olóṣì, ikú ló máa pa ẹ́ dànù. Sọ pé hairdresser, can you imagine? Ẹ̀rí báwọn people wọn lọ́pọlọ. Ẹjọ́ torí ọ̀lọ́, somebody is a hairdressing person. Ẹjọ́, ṣé èébú nìyẹn ni? Ayé ẹ̀ mà ti bàjẹ́. Orí mọ́tò mi bó ṣe gánlẹ̀ ni, orí ni, orí ni. Hairdressing person, olórí burúkú, olóṣì. Ambọ̀sibọ̀sí lo ẹ̀ mọ́tò gan, it's not kì í ṣe luxury, kó make life èèyàn easy ni, so it's not nǹkan tó jẹ́ bàbàrà. So kí wá ní olórí burúkú ìkorò sọ̀bọ̀ ò ní jèrè. Gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ tó ń subject sí bully lórí page ẹ̀, ìṣẹ̀dá wọn á bí ẹ́, ìṣẹ̀dá wọn ò ní jẹ́ kó ní ìsinmi, ò ní ní ayọ̀, ò ní náà tẹ́lẹ̀. Ìyá yẹn tó sọ ẹ́ ní kòrò sọ̀bọ̀, ṣé wá parọ́? Ìyá tó sọ ní kòrò sọ̀bọ̀, ìyá yẹn, mo máa ń like àwọn orúkọ ó máa ń wò because you are actually bitter, you don't have peace of mind, ò ní joy. Aṣẹ́wó plus abẹ́ máa wo wèrè ike. Nígbà tí mo ṣe smoking person tí bá ń ṣerun lọ́wọ́, táwọn bóyá tí àwọn other side tó bá bú wọn pé à gbogbo yín tẹ wà ń bẹ̀ yẹn ẹ̀ níṣẹ́ kinní kan, màá kọ́ ṣó pé ok, irú ṣó tí mo ń ṣe yìí, mo ń ṣerun fún yàn lọ́wọ́ kinní kan, wèrè fẹ́ bú mi ń ṣe ó ní bloody hairdresser, ikú ló máa pàyà láyà ẹ̀. Hairdresser tó ń ṣe dáadáa nú ayé tó wà òkè ìyẹn, kí ni èrè bú? Ọ̀dẹ̀ ni ẹni ó lọ Upton Park kó lọ wo Jáde Suzy.
Ó lọ́wọ́ jáde Suzy, ṣe bá ọ̀rẹ́ ìyá wa ni? Ṣé ló life àní olórí burúkú àwọn yáàdì rẹ̀ ṣàgbàjúmọ̀ à ń bọ̀ síbọ̀ sí mi, kì í ṣe àwọn tó dúyọ̀ yẹ yìí, wọ́n tó dúyọ̀ yẹ rárá o. Kó tó pè mí gan pé kì í ṣe irun fún ẹ̀gàn, ó máa owó kí ló ń ṣe? Ṣé ìyá ẹ̀ ń bẹ̀ ni àbó lórí burúkú ni ẹ̀ láyọ̀ o? Gbogbo èèyàn ṣe birthday ní January, èyí tó ṣe ní February, ẹ crop wọn títí títí. Èyí tó ṣe ní April àbí March ni, ẹ crop wọn. Ó wá di May tí ìyá yín máa ṣe títí, ẹ wá sáwọ lọ ẹnu pápá bora olórí burúkú, bẹ̀rẹ̀ sí ní crop ẹni yẹn ni, because that's what nǹkan tẹ́ ṣe fáwọn èèyàn máa ṣe padà náà. Ó wá dìgbà tó wá sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ṣó lórí burúkú ẹ̀ bọ́ta, ó bọ́ta kó wá máa dá padà. Ó wá sọ pé they want to chase us that is stay on the front to fight every time you fight. Ó kó yín lọ sí Sambisa Forest pé kẹ́ wá lọ́jà ní olóṣì. Trump ti ń bọ̀ nsìn, ó gbọ́dọ̀ gbé aṣọ ọjà kó lọ́ba kó lọ́jà olórí burúkú. Ẹ má mà dáhùn. My sister, ẹ káàárọ̀ jàre, sister Àbíkẹ́ Àdìkó ìmọ̀ yé mi ò yẹ́ dẹ́sà make more money than clocking. A ní pé olórí burúkú lélẹ̀ ìsẹ́ ayé ẹ̀ ti bàjẹ́, kò rí ẹ̀kọ́ tó fẹ́ fi bú mi ní ikú ló máa pa ìdànù abẹ́ ti ṣe èrè wọ́s. Ẹ jẹ́ kó rí yín pé àwọn tó ń tẹ̀mí ló ń tẹ̀mí fúnra mi sórí eléyìí tí mo ṣe yìí. Ó rí pé kámẹ́rà ìmọ̀bò máa yí síra mi báyìí kó rí ojú mi, kó má stress ara ẹ̀ kó fẹ́ lọ wá mi jáde. Máa gbé ojú mi fún ìgbà ẹni máa fún oúnjẹ back to back. Àbó lórí burúkú ní ẹnu ayé ta wà, ìwọ kan ó dúró síbi kò fẹ́ máa lẹ̀ mọ́ta àbí kò fẹ́ da fún yàrá ìyá ẹ̀. Sister Olúwa ló lè ṣe káàárọ̀ jàre, iṣẹ́ wa pa ọmọ mi ń kọ́. Ṣé yàdrẹ́sà náà na bis kó máa yé mi o. Àwọn olórí burúkú, àwọn oní level tó bá claim level tó ń claim pé oníyẹn tó bá ní, you will not be under fake profile and be causing problem up and down, kó máa lọ kó máa bọ̀, very restless motherfucker, olóṣì ọdẹ. Ọmọ kan táwọn àwọn èèyàn gidi tó ti ṣe hairdresser nílùú táwa owó tá ti padà nù tá ti rí inú iṣẹ́ tá à ń ṣe. Olórí burúkú, èmi kì í ṣe máa farúgbó ara mi máa sáré kiri pé ọmọ kékeré kan tí ò tó mi, manager, manager is coming, manager is coming. Rárá, àyà máa manager ara mi nínú ilé mi. Olóòbùkún, olóṣì, aláyé bàjẹ́. Ẹ ti pé bó ṣe máa ń ṣe nìyẹn tó kì í jẹ́ káwọn èèyàn nísìnyí. Àníṣe èèyàn oníwọ̀n pé mi ò ní gbà láàbò, mo fi Jésù bọ̀, kò sẹ́ni tó lè sọ. Mi ò tí ì rẹ́ tó máa sọ pé kí n dákẹ́ fún yín. Ṣé sọ pé ti ya wèrè ni? Àwọn tó ti lọ́nù team yín, tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tẹ maintain champion yín, yóò mọ̀ pé tẹ́ ń gba medal, tẹ́ ń gba medal pẹ̀ ti lé wọn lọ. Ẹ dúró kẹ́ gba medal yẹn, ẹ fẹ́ gbé wá bí, ẹ fẹ́ gbé wá bí. Èmi ni máa sọ yín di aṣọ ònulẹ̀ tí máa fi yín nù tí yálà yá yín, yálà yá yín, èmi máa fi yín nulẹ̀ olóṣì. Àbí ẹ máa gbà mí kẹ ẹ jẹ́ fi update wèrè wọ̀nyí o. Inú mọ́tò ni mo wà kọ́sà, mo tiẹ̀ fẹ́ jáde ni mo wá nọ́mbà pè mí, nọ́mbà ní wèrè ó ṣe update. Ṣé secret ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń ṣe, èmi ni mò ń ṣe spoken person ọ̀ràn tí mo dẹ̀ sọ fún yín pé mò ń ṣerun tí mo fi wọ̀n, because iṣẹ́ ọwọ́ mi dá mi lójú ni pé kò sí kò ó ẹ̀ lè rí draw pé, "Ah, look at what I'm doing." Olóṣì, ṣé orí ẹ̀yin tẹ̀sí wà nù team wọn tẹ̀sí ń bá wọn ṣe, àánú yín ṣe mí. Ṣé rí àwọn people olórí burúkú ni ìjọ tó bá ti sọ pé wọ́n ṣe nǹkan títí ẹ yàtọ̀ bọ́ ṣe máa mú ẹ sọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ṣá ẹ lè yálà yá ẹ, mo mí pé ìyá tó bí ẹ yálà yá yín kò lè mú èmi sọ́wọ́. Ká má ṣe sọ pé irú ẹ̀yin olórí burúkú yìí ẹ tó bẹ́ẹ̀, wàláì ẹ tó bẹ́ẹ̀. Máa wọ́ ṣé mo pé page mi wà monetize? Ṣé mo pé wà monetize? So kó tó wáyé pé máa ń sọ̀rọ̀ mi ní sọ̀rọ̀ dànù, màá fi yín pa owó o. Ẹ túbọ̀ gbé wèrè yín wá nísìmọ̀ pé olórí burúkú ni, olórí burúkú ní if not for AJ team àbí ikú fẹ́ pa ẹ nígbà tá a jọ ń ṣe AJ team. Ìwọ ẹ̀yin kọ́lẹ̀ nísìnyí tẹ máa ń rìn kiri inú inbox. Ìwọ kọ́ ni tí bá ti post kó ti wá sínú inbox nígbà tó yẹ pé kò láyọ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe bí ewé ṣe pọ̀ tó nù team wọn yẹn, gbogbo nǹkan tó bá post lórí page wọn ló lọrin tó ń crop, tó ń crop, á dọ́dọ̀ DKY náà á crop, á ṣe kinní kan. Olórí burúkú, oní tí ò bá ń ṣe AJ team, èmi àti ò lè just in the same space. Ṣọ́ sọ fún mi pé mi wà lọ́gbà ẹ̀wọ̀n, ọgbà mental home? Ṣọ́ ni mo wà ní home ní? Olórí burúkú tí ò láyọ̀. Ṣadé Hunt, good afternoon jàre, ẹbí mi, ṣe wà pa? Olùsì oní bonnet, olórí burúkú, olómi ya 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 tẹ́ fi ṣe ya yín. Bonnet tó dé sórí yẹn ó ṣe mú wọn síta, olóṣì, ó ṣe mú wọn síta, olórí burúkú. Ìwọ olórí burúkú Búkì Adébọ́lá Àjàó yẹn, ayé ẹ ti bàjẹ́. Ẹni tó bá rí ìwọ náà á ti mọ̀ pé ó láyọ̀ lórí ọmọ. Olórí burúkú kan náà nìyí. Tó bá ti ṣe ìkíní ìyá lọ́mọ comment bẹ́ẹ̀ pọ̀ ọmọ ọ̀ràn kíran èèyàn bá ti rí wọ̀ nímọ̀ pé ìwọ òré èèyàn bí ẹ tó jẹ́ pé orí Facebook lẹ tí wọ́n validation kọ́ lè post níjọ́ birthday yín, happy birthday, olórí burúkú. Tó bá yẹ pé o ní èèyàn gidi inú ẹbí ẹ níwá, ẹ máa rìn kiri olórí burúkú bipolar ní sọ̀nà ayédèsà we dey deal with. Ṣe rí pé àwọn tó ń tẹ̀lé yín gan olórí burúkú ni wọ́n? Because tí kò bá sí dignity in labour ni, I will not be proud to say that I am, this is what I'm doing. Tí mo ṣe show, tí mo show ẹ̀ fúnra ṣé ẹ̀ máa ń sọ nísìbí pé ṣe lẹ́ṣẹ̀ undercover tẹ̀lé wá mi jáde, ikú ló máa pa yín dànù. BC Wise, why are you pressing red on people's comments? Kí ló ṣẹlẹ̀? Bólógún gbàdé sí ẹ? Kí ló ṣẹlẹ̀? Àwọn wèrè tẹ́jọ́ máa ń lọ́n comment kiri, ó lọ́n fi red síbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Please leave here. Jọ dákun. Gbà tẹ́ bá àwọn wèrè yín bá ń ṣe wèrè yín lápá lọ́wọ́ ní ẹ̀ jọ ń fi red comment sínú ọ̀dọ̀ ara yín. Ó ṣe wá jẹ́nu comment àwọn ẹlẹ́ni ló wá ń fi red comment. Kí ló ṣẹlẹ̀? Àwọn olórí burúkú. Olúwa ló lè ṣe, ó ṣe ṣóun bíbà èèyàn wúkọ́ mímọ̀ gbà tí kò ti jẹ́ ṣe kéèyàn wúkọ́ ẹ̀ ń gbé kiri ni ẹ̀ ń jójó yóyò she dey cough. Èmi mọ̀ pé èèyàn ò kí ń cough. Àwọn wèrè.
Àwọn wèrè mi mọ̀ pé ẹ̀yin òun wúkọ́ ibi táyé ẹ̀ tún jẹ́ high life àdé ẹ̀ tún wúkọ́, ẹ̀ tún wúkọ́. Ikọ́ wíwú sì yẹn ó tún jẹ́ kéèyàn jẹ́ low life. Àwọn olórí burúkú, olòṣì lórí burúkú. No wonder they see Ṣẹpẹtẹrì as their godmother. Ta lórí Ṣẹpẹtẹrì Ìyábọ̀ Òjó as godmother? Ok, tó bá tẹ̀ wá jẹ́ pé ajẹ́ low life aláṣẹ rí Ìyábọ̀ Òjó as godmother, ok, mo accept, mo fara mọ́. A jẹ́ pé olórí burúkú, oní bipolar, oní depression, oní mental patient, oní mental, olórí burúkú, oníwèrè ló ń ṣe yín. Tẹ́yìn náà ṣe rí Wòlíì Balẹ̀ as your favourite, àbí tit for tat ni? Ṣé bí òótọ́ ni? Nítorí bẹ́ẹ̀ mi ṣe aṣẹ́wó ni mi, ọ̀dọ́ kan ni mi ò yé òrò ọ̀dọ́ kan ẹ̀dẹ̀ sọ pé aṣẹ́wó ni Ìyábọ̀ Òjó. Ok, òótọ́ ni, mo accept. Bọ́ wèrè ni Wòlíì Balẹ̀, wèrè lẹ́yìn tẹ́yìn support ẹ̀ náà, wèrè ni yín náà. Ó ṣe bẹ́ẹ̀ tá kéèyàn jọ aṣẹ́wó kan máa dojú kéèyàn jẹ́ wèrè, wèrè olórí burúkú. Jọ́ tẹ́ ti wà nù team yẹn náà, ẹ̀ nísinmi, ẹ̀ nísinmi. Ẹni tẹ́yìn tẹ́lẹ̀ tó bá lóhun òjà báyìí, inú máa bí yín ni. Olórí burúkú, ìjà yìí ni àwọn fìjà gbèmí má fowó gbèmí. Olómi sọ fún yín pé kẹ́kọ̀ọ́ sì síwájú ẹrù pẹ́ lè rí èèyàn bully bí ikú ló máa pa yín dànù. Ẹ níwọ̀n kún mi nígbà fún yín láàbọ̀ wà láìtàláì. Ẹ ti tọ́ wèrè, ẹ ti tọ́ wèrè, àwọn olórí burúkú. So téèyàn bá jẹ́ hairdresser sí tó ń ṣe irun, ẹ máa gbà mí kẹ́ ẹ, ẹ máa gbà mí kẹ́ ẹ̀yin èèyàn ẹ wá ó mi pẹ̀lú yẹn low life alólórí burúkú ni high life. Mi understand life tẹ́ fẹ́ máa claim lórí Facebook. Oh, you are this, you are that. Nǹkan tẹ́ ń ṣe lórí page yín, ó fi hàn pé high life, high line dàda máa gbọ́. Àwa tí ẹ ń wò yìí, àwa láìland, ó ṣò lára yín, ó ṣò lára yín. Ẹ má ní sinmi. Ọlọ́mà ló lẹ́ni tó ṣe AJ tí mo máa ṣe, ẹ máa ti máa ya wèrè, ẹ ti jáṣọ lọ́rùn ara yín títí. Olóṣè, olórí burúkú. I will not give you attention. Yálà ìyá ẹ, ó máa fún mi láttention. Wàláì, èmi ò ní jẹ́ kẹ́ sinmi. Ó máa fún mi láttention gidi. Olórí burúkú, abẹ́ẹ̀rí tó sọ yẹ dresser, abẹ́ ṣí èrè ní sórí ẹ̀yin tẹ́ bá ṣì wà mẹ́tẹ́ ṣì ń jà fún ọ. Ọjọ́ ìsìn yín ṣe lẹ̀ ń sún síwájú. Nígbà tí mo ṣe show, mo rántí ìjọ́ tí mo fi hàn pé mo ń ṣe irun fún yàn, ìjọ́ tí mo ṣe show fún Àbẹ̀fẹ́ tí yẹn sọ pé àwọn ìgbà tó jẹ́ pé gbogbo yín ẹ̀ níṣẹ́. Mo ní no, that's not true. Some of us, we work from home. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ sí, mo turn camera yẹn. Olórí burúkú wọn, wọ́n mú sọ́wọ́ láti jọ yìí. Ó dì sí, ó fẹ́ bú mi, òrọ́rọ̀ sọ ní kinní kan. Ó ní na hairdresser we dey deal with. Ikú pa ẹ́ dànù. Nígbà tí mo fi wọ́n jẹ́ yẹn, ó ṣe tètè pull back. Ó máa mọ̀ pé hairdresser person ní mi ṣé o ní ìsinmi. Your message e plenty for my inbox. Olórí burúkú, message ẹkún ní inbox, very restless motherfucker. Àti wà àti bipolar, olórí burúkú. Ṣe mọ̀ pé má ok, kò ń ṣe pé ẹ̀yin lẹ lọ ṣe findings, ẹ̀yin kọ́ lẹ lọ wá pé hairdresser, fúnra mi ni mo fi wọn. But nígbà yẹn mọ̀ kí ló wá dé tó yẹ pé hairdresser ló life òun ni ẹ̀yin high life máa lọ ń bá nù inbox. Kéré wọ́n ti dé, kéré wọ́n ti dé, wọn ò láyọ̀ bọ̀ ṣe wọn ò nísinmi, wọn ò nísinmi. Ẹ bá ń tag ìyá lókè náà tó fún ẹ ní kòrò sọ, ó yẹ kéèyàn sanwó orúkọ fún ni, ó yẹ kéèyàn sanwó orúkọ fún, because that is actually your name. You will not give me attention. Yàrá ìyá ẹ, attention tó máa fún mi nínú inbox nǹkan, wọn ò láyọ̀, wọn ò nísinmi, wọn máa rìn kiri ni. Ah, sis, motherfucker, ikú pa sis tó ti ń pè mí ẹ̀ ṣàrí mi like that. I am your sis. Ikú pa ẹ́ dànù. Torí attachment, torí kò lè apology, wọn máa rìn kiri ní inbox. Ah, hi sis, hello sis. Àti wá bipolar lórí burúkú. Sọmọ pé message wọ́n kún bí, sọmọ pé kún bí? Olórí burúkú, olòṣì, ikú pa yín dànù. Èmi ò mọ pé ẹ̀tẹ̀ tí ẹ mọ̀ pé mo sọ lánàá pé èmi nìyá yín, èmi ọ̀gá yín, èmi máa máa pè yín, ẹ̀yin máa máa jẹ́ mi ni. So èmi ti block yín, èmi ò rí yín. Wọ́n ṣe jù sí mi sí mo pa olóbùkún, mo dẹ̀ fẹ́ ni mo níbi tí mò ń lọ tèmi. Ẹ̀yin olórí burúkú, tẹ́ ẹ̀ bá ti rí nǹkan ṣe, wọ́n á ṣàfẹ́ put AJ síwájú ni pé kẹ́ni yẹn lè kọ́ fún AJ. Wọ́n á ṣàpùt ẹ̀ síwájú ni. AJ fi ṣẹ́ ràn yín ni. Olórí burúkú, mo ti di wóró pọ̀ yín mú sìn. Ẹ lè rọ́rọ̀ sọ lánàá sígbà tí mo ti tú àṣírí yín, táwọn èèyàn gidi tó wà lórí iṣẹ́ yẹn tú àṣírí yín pé kò bú AJ. Ó yá, kí wàá lè rí sọ? Olórí burúkú ní yá dírẹ̀sà, ikú pa ẹ́ dànù, ikú pa ẹ́ dànù. Ò ní ṣoríire, olórí burúkú, ẹni tí ò láyọ̀. Ìwọ láyọ̀, oníṣẹ́ gidi lọ́wọ́, inú ẹ̀ dùn, inú ẹ̀ dùn, ayọ̀ ẹkún ni wàá lọ máa crop àwọn èèyàn tó bá ti comment, àwọn lẹ́kùn lẹ́jà tó ń comment kiri, inú yá máa dùn. Àwọn olóṣì, olórí burúkú. Tó bá pè mí rán yín pé kẹwàá máa kí máa leak àsìn, ó yẹ kéèyàn máa leak àbẹ́ ìyá wèrè, àbẹ́ ìyá wèrè ni leak àsìn ẹ̀yìn àbíkú fẹ́ pa ẹ́ dànù. Ẹ níwọ̀n kún èmi náà nígbà láàbọ̀. Kò sẹ́ni tó lè bá mi sọ kì í fi yín lẹ̀. Ṣe sọ pé olórí burúkú ni? Ibi tó máa ti dùn mọ́ mi lójú ni pé kárí ẹni tó máa bá yín gbójú, tó máa bá mi gbójú mi wá fún yín. Wòs wòs, ẹ máa sọ pé ẹ ṣerú eléyìí rí. Olórí burúkú, olòṣì, ẹ jókòó síbẹ̀. You are a professional kinní kan, you are a kinní kan, you are a kinní kan, you are ìran kan, professional person tí ò ní sinmi, olòṣì. Ó dà tí bá ti wá sọ pé mi ì níṣẹ́ pàápàá, alábọ̀dọ́ ni mí, ọ̀dẹ̀ pé ò níṣẹ́, olórí burúkú. Sọ èébú tó fi ń bú ìyàwó ẹ̀yìn náà fẹ́ fi bú yàn. Mi ì níṣẹ́, alábọ̀dọ́ ni mí, àyà wọn báràkì bó ṣe wà yẹn. Olórí burúkú, àìmọye péjì mi tó jẹ́ pé àwọn ló máa wà lọ́ndà lọ́ndà ọmọ ewé tí tó máa lọ fi máa bú ìyá wọn. Ibi tí wọ́n ta dé o, ibi tí wọ́n ta dé, àti olórí burúkú afọ́jú gbẹ̀rígbẹ̀ tó jẹ́ pé ọmọ iṣẹ́ wọn tó ń rán kiri. Àìmọye péjì tí yẹn ni tó jẹ́ pé ó fi ń post, tó fi ń support ẹ sábọ̀dù torí monetization. Olórí burúkú yẹn wá rò pé ó fẹ́ mú tani sọ́wọ́, ikú ló máa pa ẹ́ dànù. Ta ló fẹ́ mú sọ́wọ́? Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́, àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́.
So ṣé ti rí sí pé sometimes when you think these people, they are not actually fighting for who they are fighting for, because èbú tó fi ń bú èjè ló fẹ́ fi wá bú mi sí mi ìṣe hairdresser mi ìníṣẹ́ o, mi ìníṣẹ́ alábọ̀dọ́ ni mi, but mi ṣe dáadáa nú ayé ẹ ló ṣe mọ̀ pé bá ṣe ń bú ìyàwó náà ni pé ìyàwó ò níṣẹ́ alábọ̀dọ́ ni fi wá fi bú èmi náà tó dẹ̀ máa lọ sí Nàìjíríà lẹ́ẹ̀mẹ́fà nìyí ẹ̀ tó dẹ̀ máa ṣe gbogbo ẹ̀. Ṣe sórí pé ọ̀rọ̀ ẹ̀ òtà tún lọ kó tún lọ rorí burúkú mi tó ti máa sọ lórí burúkú. Gbogbo ìtàn máa lọ́nkọ́ síbẹ̀ pé kò ní ṣe, ó lè jẹ́ àwọn gan-an máa lọ́ndà fake profile lọ́hùn yẹn tó máa lọ fi máa kọ́ àwọn tó yẹ páyé wọn ti bàjẹ́. Professional that is always on Facebook. Ah, Sùnbọ̀ láyé wa ẹ wá bá mi béèrè lọ́wọ́ olórí burúkú olóṣì. Tẹ́mi bá ní client tí ti fẹ́ ṣe ọrọ̀ ajé mi mi ń ṣe àwọn hairdresser tó máa ń dúró sí pẹ́kàn pé you want to do your hair, rárá o. Tó bá ní kan mú braider wà nínú London kó tó mú nọ́mbà, ká ló fẹ́ jẹ́ number one tó bá mú mi? Àbó lórí burúkú nìyí, àbó lóṣì ni ẹnu. Ṣé mi wá jẹ́ hairdresser ìgbẹ́lẹ́nu? Àìmọye ẹlòmíì tó máa rí àǹtí mi títí gan, wọ́n fẹ́ lè fàṣọ ìyá. "I've been calling your sister, she's not pick. I want to do my life." Ṣe pé mo gbowó lẹ̀ lọ́wọ́ òun? Olórí burúkú, olórí burúkú, olóṣì, professional ojú oorun, olórí burúkú, ìkorò sọmọ, ikú ló máa pa ìdànù, òní sórí, òní jèrè ayé. Bẹ́ẹ̀ ṣe ń subject ọmọ yẹn sí gbogbo bí táwọn ọmọ yín bá dé ní ayé, ọ̀run á rán ilé ṣù sí wọn. Ìrìn àjò àwọn ọmọ yín nú ayé abáráyé nú. Bọ́mọ yẹn ṣe ń ṣe oríire tínú inú gbogbo àgbáyé dùn, tínú inú bí inú yín ó máa bàjẹ́ kalẹ̀, nínú yóò ní dùn kalẹ̀. Olórí burúkú kejì bipolar. Ṣé mo pọ́ mọ́ ti kú lọ́wọ́ ọ̀wọ́ rí? Ó mọ bó ṣe ń ṣe wọ́n. Ìyọ́n sọ pé inú àbímọ kú òǹdùn, inú ẹ̀ ò lè dùn títí táyé máa fi parí. Èèyàn kọ́dẹ̀ ló bá tiẹ̀ jẹ́, èèyàn ló bá tiẹ̀ jẹ́. Bí tẹ́ ti ń ṣe comment olórí burúkú máa bẹ́ èèyàn kiri náà, wọ́n ti máa mú èpè fún ẹ títí ẹ̀ fi báyìí àjálù àrélù fi rélù ẹ̀, ó kẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níwọ̀n ní bọ́nẹ̀. Olórí burúkú, olòṣì, ọ̀dẹ̀, olórí burúkú yín. Ó rò pé mi jọ Sùràdì télọ̀, ọmọ olórí burúkú afọ́jú tó báwo náà tẹ̀sẹ̀ máa ní kíyẹn lọ́kọ́ télọ̀, ẹni tí ò lójú, báwo ló ìfẹ́ fi ríran yẹn aṣojú sẹ́gbẹ̀ẹ́ bá àwẹ̀kọ́ bẹ́ẹ̀ ní wò bàdó. Olórí burúkú, olórí burúkú, á post aṣọ, àwọn aṣọ tó jẹ́ pé àwọn èjìká ní ṣọ́ọ̀bù gan wọn lè ránrú ẹ̀ kórí bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú, wọn ti waste away sórí Facebook. Èmi na dey craze láti bo síbo ẹ̀yin àti tani níwájú tani abẹ́ ìyàwó mi sọ fún mi pé ìjọ̀gbọ̀n ní second name ẹ rò pé mi bá yín ṣeré, abẹ́ ìṣe èrè ni wọ́n máa sọ̀rọ̀ ọmọ ìran kíran kìíní kábóló ìbùkún ní iṣẹ́ tí mo ṣe mú wo ọmọ kankan ní kéèyàn kọ́ iṣẹ́ kó mọ̀ kó da lójú. Inú mi dùn bàjẹ́. I love it. I only go out sometimes 2 days in a week to go and work. I'm not a lazy me. Ẹ̀rí Ọlọ́run tẹ̀lé sọ pé èèyàn ní iṣẹ́ lápá téèyàn ń ṣọ̀lẹ̀, pé èèyàn sọ pé ó lọ wà nù team kan tí lọ bá irú àwọn olórí burúkú pé ẹjọ́ ẹ fún mi £10 bẹ́yìn. Nítorí jẹ́ pé most of them, gbogbo nǹkan tó ń ṣe kò bá ara wọn lára mu, but torí pé wọ́n ti gba ìjẹkújẹ wèrè, wọ́n ti gbowó lọ́wọ́ wòlíì balì, wọ́n ti gbà lọ́wọ́ ọgbà, wọ́n ti gbà lọ́wọ́ àwa, wọn tó pé iṣẹ́ ọwọ́ wọn ò tó wọn jẹ. Àwọn olórí burúkú àtọrọ jẹ ẹlẹ́sìn mẹ́ta múrí kan. December tí ń bọ̀ ṣẹ́jẹ́ ọ̀sùn dáadáa fowó yín kí wọ́n bọ́ bá ṣe fún yín 100,000, £100, €100 yín kẹ́lẹ́ ya gbà kó lè pè é. Ikú pa yín dànù. Abẹ́ ìyá wèrè ni, abẹ́ ṣí èrè ni. Èmi ọba àlù kan, èmi ọba àlù kan, abẹ́ ṣí èrè, orí yín burú dànù. Òun ni wọn àwọn tó ń rí pé nǹkan tó ṣe gan tí wọn lè sọ, wọn lè sọ ǹgbà tó ti gba €50 wèrè, tó ti gba 50 kìíní kan. Attention motherfucker sika ẹ̀ ń bú Yínká, ọ̀rọ̀ Yínká dùn lẹ́nu yín. She's doing attention, she's buying kìíní kan. Yín owó ṣe the same thing. Olóṣì, olówó ojú oorun. Ìyàtọ̀ tó wà láàrin wa àti Rosula tẹ̀ máa ń búdà, ẹ wá sọ ìyàtọ̀ tó wà láàrin yín dà. Olóṣì, àwọn tí ò láyọ̀, ẹ bá láyọ̀ ni àwọn tó sọ pé àwọn gbèjà Ìyábọ̀ Òjó nínú tó wà ní side ọ̀dọ̀ yín bí ẹ lọ mú ìkànnù wọn tó ti post ọmọ wòlíì balì síta rí. Ẹ lọ mú ètò tí post ọmọ wòlíì balì síta. It shows that pé abiyamọ làwa, abiyamọ tòótọ́. Tó bá ń pe abiyamọ, èmi rèé. Small body, small body, big engine. Wàláì, tó bá ń pe abiyamọ, number one níwájú ni máa wà. Olórí burúkú yín, tọmọ bá jábọ́ lára rí àbí tó fi ọ̀bẹ gbé jáde, ẹ máa subject ọmọ ọlọ́mọ síbúlé. Olórí burúkú yín, wá sọ ibi tí Ìyábọ̀ ti mọ̀ ẹ́ rí. Bọ̀kẹ́ kí wòlíì balì kó lè máa kì yín. Attention fucking seeker. Bó ṣe kún ọ̀dọ̀ ọba ńlá náà nìyẹn. A ti wà lọ́dọ̀ ọba ńlá kan tó dé, wọ́n wá débẹ̀ báyìí. Ṣó ẹyọ kan báyìí, wọ́n ti comment bíi 70. Kí yẹn ṣàlè akọ́lẹ́jì wọn gbogbo bí tẹ́tí akọ́lẹ́jì yẹn padà tẹ̀. St Bisco ń jọ́ kìnnà àná tí yóò ṣàlọ́ ṣe tọ́jọjà. Ó mọ gbogbo bó ṣe ń ṣe attention seeker káàkiri ní ah bí sá kí ni kò padà fi èpè pa ẹgbẹ̀yìn torí pé èèyàn èpè ní olórí burúkú ní olórí burúkú àwọn èèyàn òfò. Mo sọ fún yín pé tí ń ṣe fáwọn tó ti ń lọ ti pé this one sẹ́ màá bá màá wo èṣù lòun fẹ́ bá ìjẹun ní kò sáyé, bó jẹ́ góńgó orí ẹ̀ ó máa dúró síbi àbó lórí burúkú ni ẹ. Olóṣì kò rí èbúbú èèyàn níbi tẹ́ máa sọ pé olórí burúkú ni ọmọ afọ́jú tó ń tẹ̀lé yìí tó ṣe bọ̀ ìbọ̀ báyìí mi mílíkì báyìí mi ṣúgà, aṣọ tó ń post tó lóun ń tà ìṣe kíní kan design orúkọ kò ń tì ẹ́ lójú ni, kò ń tì yín lójú ni. Ó lè pe àbókí èjìká ní ṣọ́ọ̀bù kó fún wọn ní owó àtàbẹ́rẹ́ kó fi ọwọ́n ràngàn kọ́ rọrọ aṣọ nǹkan mọ́ṣẹ́ tó léèyàn lóhùn gbé sórí máṣíìnì. Olórí burúkú, fracas ti jẹ wọ́n nífò, ti jẹ wọ́n lẹ́dọ̀, wọn ò ní sinmi, wọn lè ṣe nǹkan míì láì ṣe franca. Ikú pa yín dànù, ayé yín bàjẹ́. Kò sẹ́ni tó ní kẹ́ má support wòlíì balẹ̀. Kí ló kàn mí pé mo máa ní máa control platform anybody pé, but you fucking want to control other people's platform. Yóò mọ̀ pé ìwọ yẹn olórí burúkú ìkòrò sọ̀rọ̀. Ṣé mọ̀ pé control freak ni ẹ́? Mo ti ń ṣọ́ ẹ ti pẹ́, control freak ni ẹ, tó pé tí bá ṣe nǹkan mi lórí platform wọn bá mi ah sis, èmi ìyá ẹ sis ni mo jẹ́ ṣe sis yẹn náà ní sàrí mi láìdá. Olórí burúkú, ìgbà tó wá ń ṣe attachment tẹ́ ẹ̀rín kiri tó ń pè ní sis, o mọ̀.
Olóṣìwò ọmọ afọ́jú tẹ mú mọ́ra ń ṣe olórí burúkú ẹ̀ kò ní bó ṣe wá sọ pé òun ló dá ìjà ìwà àtàyè Adéfimí wọn màṣálẹ̀. Olórí burúkú, àbòsí ti báyé ń jẹ́ jábàjábalẹ̀ ń bá kiri. Ṣẹ́rí àwọn tó ń ṣe fracas, tó ń sọ̀rọ̀, àwọn gbogbo kọ́ nọ́mbà Facebook jẹ́ tó ń dájà. Ṣẹ́rí àwọn olórí burúkú tó ń rìn kiri, àwọn olórí burúkú tó láwọn fake profile, àwọn ló ń dá ìtọ́jú lẹ̀, àwọn ni wọ́n ń dá ìtọ́jú lẹ̀. Olórí burúkú ẹ̀, ṣe bí ẹrù òṣì tẹ́ ń dì kiri léra yín lórí, ṣe bí bóyá ìdí sórí ọmọ afọ́jú yẹn nìyẹn, afọ́jú di tailor, Suradi tailor, buy me milk, buy me tea, tó sọ pé ó lọ sọ fún Adéfimí wọn màṣá pé you say something about him, until tomorrow they cannot provide evidence. Olórí burúkú alásọjáàmù fẹnuwú géètì nígbà tó jẹ́ pé wọn náà fẹnuwú géètì náà ṣe ní máa support wòlíì balẹ̀. Olórí burúkú aláìnísinmi, olówó ojú oorun, lifestyle tó lóun live yẹn, tí inú ẹ bá dùn délẹ̀ ni, tí inú ẹ bá dùn délẹ̀ ni, ó máa ṣó lórí page ẹ̀. Fucking subject ọmọ ọlọ́mọ sí bully. Ṣé wòlíì balẹ̀ náà ló rán yín tó yìn? Òun ló bẹ̀yìn iṣẹ́ tó yìn. Yeah, she always want people to acknowledge her. Tó bá ti rí pọ́ǹtì one platform kan, wọn ò ràn wọn báyìí. Ẹ wá bí mi pé kí lọ́ba ńlá ṣe fún wọn. Wọn ò lè wá fọ́ba ńlá direct náà. Ẹ wá bí mi pé kí ni ìyá yẹn ṣe fún wọn, àwọn olórí burúkú. Kí ló ṣe fún yín? Ebe máa rìn kiri ń bẹ̀ ni tó máa ìyá yẹn akọrin fún yín, àṣẹ gbogbo àṣẹ. Ó yá, ẹ wá sọ nǹkan tó ṣe fún yín lẹ́nu. Torí pé kò support wòlíì balẹ̀ mọ́, ó ti dọ̀tá yín. Olórí burúkú. Wọn ò nífẹ̀ẹ́ anybody. Wọ́n tó bá ṣe pé òun bá wọn jàjà wèrè, wọ́n ń kí ẹ̀, wọ́n á kọ́lẹ́jì ẹ̀ lórí irọ́. Tó bá ti di ọ̀la, jẹ́kọ́ gba left, kó lò tẹ̀lé wọn gba left ẹ̀, bọ́ ṣe máa bully ẹ̀rí yálà ìyá yín ẹ̀dẹ̀ lè rẹ́ mi bully. Mi sọ fún yín pé ẹ fẹ́ tọ́ wèrè, mi sọ fún yín pé ẹ fẹ́ tọ́ wèrè. Sórí inú mọ́tò mo wà, mo fẹ́ start mọ́tò, mo ń lọ bìkan tẹ́lẹ̀ nìkan tó gbé orí burúkú tó kọ́ wá fún sórí pé mo dúró, sórí pé mo dúró tiẹ̀, àní ẹ̀ ti ya wèrè. Under fucking attention seeker, you want to be good in everybody's book. Bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn pẹ̀lú Yusuf Karim. Mi ń ṣọ́ yín torí pé Yusuf Karim ẹ rí DKY ń bẹ̀, ẹ jẹ́ ṣe fún ní benefit of doubt, ẹ mú sọ́wọ́ ni. So mo ṣí ṣọ́ọ̀bù sí èèyàn kọ́. You people are crazy. Orí yín ti burú dànù, ẹ ti ya wèrè. Bọ́n ṣe wà yín sí wọn wà bí ẹ lè ṣe kẹ́ máa wò mí, ẹ ti ó tẹ̀dá kẹ́ wá fi tí yín etí àwọn yàrá yà yín, kẹ́ wá fi tí yín kọ́ èpè lọ́lé. Olórí kórí ọmọ olóṣì yẹ dàrú. Tó bá ní ọ̀dà ìwé àti ayé ń sọ yá, wọn fẹ́ jà face to face, ẹ bọ́ta bí táwọn ya wèrè àwọn máa ṣẹ́ ìsà, àwọn máa bọ́ sí tó lórí ibùkún iṣọ́ lè rí yín. Ìyá ayé tẹ̀ǹtẹ̀ lè kọ́ sódójú yín mọ̀ ní olóṣì. Ẹ̀yin lẹ love èjèèjì. Ṣé mo lè ti jùlẹ̀ fún yín kẹ́ lọ love ẹ̀ pa? Kí wá lóde? Kí wá lóde tẹ̀ ní sinmi? Kí ló dé tẹ̀ ní sinmi? Torí tí wọ́n mo ṣe stop àti máa post èjè, because these people are toxic. I don't want pé ẹ tiẹ̀ kó ṣì síwájú. I can't stand wọn ò tún ní sinmi náà. Ẹ rò pé ó fẹ́ jọ business as usual. Èmi ò ní lọ o, èmi ò ní lọ fún yín o. Yálà yá yín, lórí yín dàrú. Mo sọ fún ẹ pé tó bá gbójú mi síta fún yín pé èèyàn 10 tó bá mọ̀ mí náírà ni àmọ́ sọ fún yín pé ọmọ yẹn ń sẹ́wọ̀n gidi, àbórí yín burú ni. Mi ń sọ̀rọ̀ ara mi fún yín pé kẹ́ má bàa ṣe, kẹ́ má stress púpọ̀, kẹ́ lè kó ṣì síwájú. Ẹ rò pé kinní rí yín dàrú dànù. Olóṣì, àwọn ẹlẹ́sìn, àwọn olè. Wọ́n máa fẹnu ẹnu claim big girl lórí Facebook. Wọ́n ń gba gift. Ìwọ lórí búkú bipolar yá àbíkú. Abímbọ́lá wà níbi tó ti ń fún ẹ ní gbogbo wóróbo ẹ̀ tó ń gbà. Ṣé torí ti yín bò sáṣìírí lórí ìjọ tí mo ti wá ń bí bàtà ló sọ fún mi pé mo gba wọn kọbọ̀ lọ́wọ́ òun? Abẹ́ ìṣe èrè ni, abẹ́ ìṣe èrè ni, àbò lórí burúkú ni yín. Wọ́n jókòó síbẹ̀, wọ́n máa sọ òyìnbó wèrè. 100,000 ní 100,000 ní lówó wọn. Bá ti fún wọn £100 báyìí, wọ́n máa wọ́n dẹ̀ máa yí ní 360 degree ní abẹ́ ìṣe èrè. Tó sọ fún yín pé owó lè rà wá yìí. Tí bá ṣe irun fún èèyàn kò mọ etí fẹ́ gbà ní mi ṣe yàdrẹ́sì àìní àkàkà yẹn. Ó pè mí kí n sùn, ó pè mí kí n sùn. Bá ṣe èèyàn kan lásán ìdè mo wà láì mo wà òkè bìzàbìzà ní kí n máa ti torí peanut 100,000, $100, £100, kí n rí nǹkan white, kí n máa sọ pé green. Ẹ̀yẹn lẹ́sìn mẹ́ta mú ìkan. Abẹ́ ṣí èrè ni. Mo sọ fún yín pé tá bá ti ṣe ẹ aníkẹ́kọ̀ọ́ sì lọ́sẹ̀. Ẹ filẹ̀, èèyàn wà under fake profile. Ìyẹn mi pọ̀ lọ́wọ́n ò lè mú ìdájọ́ Ọlọ́run tó bá máa dé báyìí nínú mental home tó wà ní lọ́lọ́run ti máa gbé ìṣubú burú, ìfọ́jú, ìfọ́jú, ikú òjijì lọ́lọ́run máa bùlù ẹ̀. Ṣé bẹ́ẹ̀ tó rọ́ lójú ló fi rọ́mọ lọ́mọ tó fi ń subject to bully every fucking day? Táwọn ọmọ tiẹ̀ bá múnú ẹ̀dùn ni, o ò ní máa bully ọmọ lọ́mọ lójoojúmọ́. Wá wítọ̀ ẹ̀ ń ṣe update wòlíì balẹ̀ ọ̀rá fọ̀ ọ̀rà. Ẹ wá ṣépè sí pé ó dénú yín tí ò bá ṣe pé ọ̀nà àtijẹ́ ẹ̀kọ́ lọ́mọ àdé ọ̀nà àtijẹ́ wa tẹ̀ ń bá kiri. Àwọn ẹlẹ́sẹ̀ wọn lè, wọn lè lórí burúkú. Peanut náà fi ń ra wọn. Wọ́n ti mọ̀ wọn. Tó bá ṣàfẹ́ kọ́ wọ́n fún ẹ látẹ̀ńṣọ́ ṣáàjú búrẹ́dì sí wọ́n máa hàn ní abẹ́ ìṣe èrè ni. Jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe mí ìran. I no send una like that o. Ẹ wà guided o. Olóṣì oníyà òun dirty bonnet yálà yá ẹ. Olórí burúkú omi yálé tẹ fi ṣèyàwó orí bó ṣe múra láàárọ̀ bí aláwọ̀ òkú ọjà wèrè ọjà. Dájúdájú báwọn ìyá yín ṣe ń ṣe ń lé nìyẹn. Toxic people. Ibi tó bá ti rí tó fún wọn lákọ́lẹ́jì báyìí, orí wọn máa tẹ̀lé, nínú wọn máa dùn. Èmi kò ní bá tẹ̀sán wà bí ẹ mọ gbogbo ẹ ṣe máa rìn kiri nínú inbox ní tẹ máa ń fẹ́ jẹ́ kó rí mi sórí mi máa wù ní tẹ fẹ́ máa tàn ya ẹ fẹ́ máa tò mí sóko kémi wá máa ṣe ṣógbà tí mi ráyè. Ṣé mo dá yín lóhùn nàbẹ́ ń ṣe ìgbà tẹ́ ń rìn kiri yẹn? Ẹ mọ̀ pé smell ní yálà yá yín. You no let people go. Problem tẹ ní nìyẹn. Ẹ dẹ̀ máa wo, ẹ máa sọ pé ẹrù oyin lọ́tẹ̀ yìí. Ẹ máa ní pé Ìjẹ̀bú afọ tí wọ́n máa béèrè fọ lè ṣe wọn wáyìí. Ẹ tí mọ̀ anything. BCYC, ọ̀rọ̀ òtọ́ sí ẹlẹ́nu.
Honestly, because gbogbo yín náà là ń rí comment yín bí tó ti ń bú ọmọ ọlọ́mọ tẹ́yìn update kìíní kan. Ṣé rí ojú gbogbo yín ó máa dá ìgbẹ̀yìn ló máa jolóko àdá yín wà láìtàláì. Facebook ìjà wèrè tí yẹn ń jà kiri, wòlíì balẹ̀ tó ń sin kì í ṣàrò pé kò ní rẹ̀ ń jọ kan, ṣàrò pé kò ní rẹ̀ ń jọ kan tí gbogbo yín ẹ̀yin àgbàlagbà tẹ́ wà senseless. Ẹ̀rọ òótọ́ ọ̀rọ̀ kò tẹ̀ sẹ́ni tó tẹ̀ sọ pé kéèyàn anybody against wòlíì balẹ̀, ó máa láwọn èèyàn tiẹ̀. But why are you looking to other people's platform tó jẹ́ pé other people nǹkan tó bá ṣe lẹ́yìn fẹ́ máa ṣọ́bọ̀ orí burúkú tẹ̀yìn ṣe? Kò sẹ́ni tó ní kẹ́ máa ṣe. Tó bá rí pé tí káwọn ọmọ máa parọ́ ẹ, who are you to tell Ìkorò stubborn who to post on her page? Ikú pa yín dànù. Àníjọ́ kan mí tiẹ̀ mọ̀ ó dẹ̀ pé bóyá àbẹ́nìkan àtẹnìkan jà, mo bá update olórí burúkú Ìkorò stubborn, yóò mọ̀ pé mo ti mú ẹ sọ́wọ́ tipẹ́, mo ti ń ṣọ́ ẹ. Ló bá bá mi nínú inbox, "Ah sis, sis, who are you referring to?" Mo bá ní, "Ah, lágbájá." Ah, ó ní, "Rárá, it's not like that. You know, sometimes before you post, it's okay to check with me." Ìjọ ìmọ̀ òpá bóyá wèrè ni to check with you, wèrè wo? Ṣé mo gba fọ́ọ̀mù kí tó wá bí ní àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ mi jọ àwọn bọ̀ ìbọ̀ ìtẹ̀lẹ̀ kó sábẹ́ ni abẹ́ ṣí ere ni? Ṣé ṣí ere ni? Orí yín burú ni. You know, before you post, it's okay to check with me. Check with who? Wèrè wo? Kí lẹ̀ ń ṣe lórí péjì yín? Kí lẹ̀ ń ṣe ju kẹ́ bully àwọn ọmọ ọlọ́mọ lọ? Ẹ ṣe mú Ìyábọ̀ Òjó kẹ́ máa bully ẹ̀, ó wà òkè àgbàlagbà lóhun àti wòlíì balẹ̀ tọ́jọ́ ń jà. Kí ni ti Priscilla ṣe bọ̀ kọ́ àwọn lẹ́kúlẹ́jà yín kí ni wọ́n lè dúpẹ́ ń jà fún wọn? Ẹ ya wèrè, kò sẹ́ni tó máa gbà yín lọ́wọ́ mi. Ṣẹ́ sọ pé olórí burúkú ni olóṣì ó gbérun òbú ẹ wá kí bẹ́ẹ̀ dì olóṣì. Tó bá ti rí ìjà báyìí, inú wọn máa dùn ni, òun ló ń fún wọn lọ́gázìmù. Olórí burúkú ìjẹta náà Bukky Jesse mo tí yẹn ṣe tó sọ pé ẹ wèrè bipolar, wèrè ìkorò, ẹ ju kíní yẹn sí mi, ẹ ti máa mọ̀ ọ́ rí. Wọ́n ti tún padà lọ ọ̀dọ̀ Bukky náà wà tó tún lọ ń ṣorí burúkú. Èébú tí Bukky sọ pé òun búyà yín bíbà yìí, ẹ ti gbàgbé àbí? Wọ́n ti format brain yín, olórí burúkú. Ibi tó bá ti rí pé ìjà ń lé báyìí, ibẹ̀ náà máa wà. Ìyẹn náà, olórí burúkú bipolar, olórí burúkú ìkorò, jọ ẹ ju kíní ẹ sí mi, ẹ ṣe sis. Nǹkan tó ń like ní akọ́lẹ́jì wèrè. Ẹ bá lówó ojú oorun tẹ́lẹ̀ ní ẹ̀dẹ̀ lọ́dá school lẹ́ka, àwọn ọmọ yẹn lè máa sọ pé, "Ah, good morning mommy, good morning ìran kan, good morning." Olóṣì, mo jẹ́ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mú sọ́wọ́ ni àbí mo jẹ́ ní tẹ́yìn ra mílíkì báyìí, mílíkì báyìí, tì báyìí, kìíní fún bọ́ ibọ̀ yìí yẹn tó yẹ pé olórí burúkú yẹn. Mo rí update sí yẹn ṣe ń jọkọ̀ tó ń rí tó ń bú bàbá tèmi, lórí burúkú bàbá àti yálà ìyá ẹ̀ ṣe dáadáa nú ayé torí àtẹnujẹ, torí mílíkì 3.99, £3.50 tó ń rà fún ẹ tó máa ṣẹ́ sí náírà, wàá máa pa àwọn ẹgbẹ́ ní mummy, ah, my mommy bipolar, my mommy ìkorò. Àwọn olóṣì ẹlẹ́sìn mẹ́ta múlùkù àbó lórí burúkú nínú. Susan Mercy, as soon as you disagree with them, they will look for a way to. Honestly, ṣé rí olórí burúkú wọn, àwọn náà máa bẹ̀rẹ̀ kíní yìí o. Tọ́rọ̀ yẹn bá ti wáyé, wọ́n máa sọ pé, ẹ, who are you to tell people what to do? Olórí burúkú yín, kò ṣẹ́yìn lẹ bẹ̀rẹ̀ jẹ́jẹ́ ìjẹ́jẹ́ ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní bully Ìyábọ̀ Òjó lórí péjì yín tí mo mú wòlíì balẹ̀ sọ́wọ́ ọwọ́. You know the problem is ibi táwọn people ìyá wèrèdè, Olúwa ló lè ṣe máa ṣe update ńgbà míì, kò ní sí eku tó máa comment ńbẹ̀. Ẹ tún lọ gbé update yẹn, tún máa attack lórí péjì ti tẹ̀yìn tó yẹ pé ẹ máa ní 70 comment. Àwọn wo olórí burúkú ẹgbẹ́ yín, wèrè ẹgbẹ́ yín á comment 30 comment kíní kan. Èèyàn tó wá ń ṣe tiẹ̀ tó jẹ́ pé ńgbà mi ti bá post kan, I don't care about comment or views kíní kan, but a message mi sí alẹ́ máa rí. Tí bá tán ṣò tẹ́ ẹ̀ bá wá yálà yà yẹn máa wò later. Ẹ máa, èmi ni mò ń kì, ẹ máa wá gbọ́ later. They are so fucking restless débi pé tẹ́ bá tẹ̀ wá wò pé tó bá yẹ pé ibi tẹ lọ́pọlọ tẹ ní ayọ̀ ní wò pa èmi post, ah, comment pọ̀ lọ́dọ̀ tèmi, Olúwa ló lè ṣe post, kò kúkú sẹ́yìn tó. You just ignore the person. Irọ́ ni, they will still go and carry that update tí kò séyàn bẹ́yìn níbi tí wọ́n láyọ̀ débi tó máa ń ká wọn lára dé. Ṣe ṣe èrè ni mo gbowó Facebook lọ́wọ́ yín kí tó wá ṣe, mo gba fọ́ọ̀mù ni, mo sọ pé life contract ni. Ẹ̀ẹ́dẹ̀ máa bẹ̀rẹ̀ wọ́n ṣe ẹ wá gbà mí kéèyàn wá jẹ́ hairdresser sí ó ti dè búmi tẹ́ ṣe hairdresser tó bo jẹun ni mí, aṣẹ́wó ni máa ṣe, olóṣó ni mí, orí yín burú. Ṣé mẹ́mi ni mo lòbò mi, mo gbòbò lọ́wọ́ ẹ̀ ni àwọn ọ̀dẹ̀. So ńgbà táwọn yẹn náà tó máa ń bú èjè pé èjè òní ṣe, dájúdájú ó ń dùn mọ́ yín, dájúdájú ó ń dùn mọ́ yín. Nǹkan tẹ́yìn náà lè ó lè dáhùn ganan ní fake profile tó lọ fi sọ ń bẹ̀ pé kò níṣẹ́. Èèyàn tó ṣe hairdresser tó ń live okay fọ́mọ lọ́mọdé ara mi tí mi máa rí ẹgbẹ́ mi kí n máa pè mọ́mì torí mo fẹ́ gba peanut. Èmi ọba àlú kan, iṣẹ́ tí mo ṣe tí mo fi ń bìsà bìsà tí mo fi wà òkè tí mi wà òkè pa, iṣẹ́ yẹn wá jẹ́ èbú ni. Olórí burúkú ìkorò sọ̀bọ̀, ṣé èbú nìyẹn? Hairdresser olórí burúkú olóṣì. Irú wọn máa tàn pé àwọn tó ń fárí tó ń dán ni orí burúkú, orí òṣì ló máa wà lórí, ó máa fa dán ni olóṣì, èèyàn òfò, èèyàn ẹ̀sìn, olórí burúkú kan wá from nowhere fẹ́ dominate. Á máa sọ fún mi, "Sis, you know, sometimes it's okay to check with me before you post." Mo gbọ́kàn ikú pa ẹ̀ dànù, ẹ̀yìn ẹlẹ́sìn múrí kan. Wòlíì balẹ̀ tẹ́ gbé sẹ́nu sì tẹ́ ṣe bí pẹ́ like olórí burúkú iná kan lẹ́rìn kiri nínú inbox. "Ah, don't support her, don't support her, we are not fighting for her, but power must change." Àtọ́ bá ti fún yín ní change báyìí, ìṣẹ̀lẹ̀ yí 360, orí yín dàrú, abẹ́ ìṣeré ni. Ẹ jẹ́ kó rí yín pé wọn máa mọ ní ẹ máa bá mi ṣàlàyé fún lórí burúkú, kò rí nǹkan tó fẹ́ fi bú mi ni. Kò àní mi tiẹ̀ dẹ̀ wá ṣe ya dírẹ́sì pẹ̀sì ẹ̀ mọ́ àtòbò jẹun ni mí, wọ́n máa ń dómi kọ́ fún mi lówó náà. Alábàdó, alábọ̀dó, yes, alábọ̀dó ni mí. Tún bọ́ta kó tún wá ṣèyàn olóṣì, èèyàn òfò, lórí burúkú, olówó ojú oorun, olóṣì. Àwọn tí yú holiday, àwọn tí yú holiday tẹ́yìn lọ tẹ́yìn jẹ́ ká sinmi, olóṣì. Ìlú tó ti bí ìjà ò lẹ débẹ̀ rí.
Àwọn holiday wèrè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ra ticket £80, ticket £50. Olórí burúkú holiday ìsọnù. Holiday ọ̀hún tó wà ń bẹ̀ òní sinmi, ó máa crop àwọn èèyàn mọ́jú ni. Ẹ sábọ̀dọ̀ àjọkọ̀ àmú bóyá ó gbómi sẹ́gbẹ̀ẹ́ omi dà sí láṣọ ẹ crop èmi ìmọ̀ bí téèyàn ti ń tọ̀ òbò náà fi ń tọ̀. Ṣé ò mọ position bí tó bu ẹ wà ní òbò tiẹ̀? Bóyá ẹ̀gbẹ́ ló wà olóṣì, bóyá oní báàgì wèrè tó fi ń pù yẹn, olórí burúkú ẹ̀ máa ní ló ṣe máa bìlí pé sábọ̀dọ̀ máa tọ̀ fòbò tó ń wájú ẹgbẹ́ aṣọ ni ló ti máa tutù. Wọ́n á crop, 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 crop ni. Tẹ bá crop wọn, táwọn bá fẹ́ ṣe dá padà, táwọn máa gbé, táwọn máa ṣe fún. Tẹ bá lẹ nífẹ̀ẹ́ ni tẹ sọ pé ń tẹ̀lé tẹ love ẹ̀ tó yẹn, ẹ̀ ní fún nísìnyí. Olóṣì ẹ ṣe jẹ́ kó dúró, kó sọ pé òkè ìjà ti dé, mo fẹ́ jà, tẹ tó bẹ̀rẹ̀. Á lọ 3 months, á lọ 6 months. Àwọn olórí burúkú wọn ní nísìnyí. Olóṣì wọn rèéyàn jà mọ́ sí teammate wọn náà fẹ́ mú sọ́wọ́ ẹ̀ ní sórí rẹ̀. Tẹ bá tẹ máa múyàn sọ́wọ́, ṣerú èmi ni, ṣerú èmi lẹ máa mú sọ́wọ́? Àbórí yín burú ni, ẹ̀ ń ṣe èrè ni. Mo ní wèrè yín ti ń bọ̀ tí olùtí lókun lọ́rùn. Mi sọ fún yín pé ara mi ò yá, mi rí gbogbo èèyàn tó ṣe fracas tó ní wèrè tí mo ní. Mi ń sá, no dey run for anything. Wàláì, ṣé ṣe èrè ni? Ẹ̀yin olè burúkú yìí, àìmọye ibi tẹ́tí lọ gbowó ẹlẹ́lẹ́yà tó ti fi ń ṣẹ̀sí lórí Facebook. Ìwọ tí ibi tán wọ́n sọ pé Àbíkẹ́ dábìrì kan wá síbì kan rí bó mo ti ráyè òṣì. Iṣẹ́ ọwọ́ mi ò kọ́ fọ, iṣẹ́ ọwọ́ ni ó tó níyàn jẹ́, iṣẹ́ ọwọ́ mi tó mi ń jẹ. Ẹ̀yin ní tẹ́lẹ̀ máa pera yín professional wèrè, ẹ máa sọ òyìnbó wèrè tí Wọlé Ṣóyínká sọkù tó jẹ́ pé peanut tó bá ti já peanut fún yín báyìí, ẹ máa fò síbẹ̀ ni wọ́n ti mọ nǹkan tó fi ń mú yín. Abẹ́ ṣí èrè ni, ṣé ṣí èrè ni? Ẹ máa wojú, ẹ máa wojú. Hairdresser tó ní class jù ẹ lọ, tó ní life jù ẹ lọ, tó ní ayọ̀ jù ẹ lọ, àbórí burúkú dé bá yín ni. Ẹ jẹ́ ṣiṣẹ́ owó yín. Ẹ Christmas tí ń bọ̀, wọ́n mọ bó ṣe fi ń gún yín lọ́wọ́ kiri àdúgbò. Olú 100 máa gbà, olú 100,000 máa gbà, oní 50 máa gbà, oní kinní kan. Bá mi mílíkì, bá mi pangolo lóṣì olórí burúkú tó sọ ẹgbẹ́ ọjọ́ orí ẹ̀ tó ń pè wọ́n ní mummy, mummy Táyé, mummy Kẹ́hìndé, mummy Lágbájá, mummy tàn. Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé díò máa dì yín? Àbólórí burúkú ni yín. I will not give you attention. Yálà ìyá ẹ̀ máa drag ẹ̀ pàtó máa wò ní fún mi kẹ̀. Kò sẹ́ni tó máa gbà yín lọ́wọ́ mi, àbó ikú fẹ́ pa ẹ́ dànù. Olùsì ẹ̀yin tẹ́ ń bá wọn ṣẹ́kù rọ̀jú kẹ́ ẹ lọ fa àṣírí sọ́rọ̀ wọn wọ́ lórí burúkú yìí. Imagine wòlíì balẹ̀ kan láwọn gbèjà wọn ò láìpẹ́ o. Wọ́n bá sọ pé ta ló kọ́kọ́ gbèjà wòlíì balẹ̀ against Saint Bisco ní gbogbo yẹn, ẹ̀yin coward yẹn, èmi nìkan ni. Bó ṣe nìkan ní ibẹ̀ ní, ah ah, don't get involved o, it's none of our business. Mo ní àánú ìṣe mi ni. Ṣé ó yẹ kí Bísí tún ṣe báyìí? No, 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 we don't care, it's none of our business. Ó máa di jọ́ kẹta báyìí. Mímu dẹ̀ ń gbọ́ Alájà Lísì, Alájà Lísì. Mo ní àìbólógún gbà wọlé. Ẹ̀yin olóṣù, àwọn tẹ máa ń pè tó máa ń record nǹkan ṣán jẹ̀bi ni. Ẹ kó yín pé ń gba fọ́ọ̀mù kí tó wá bí mi dẹ̀ gba fọ́ọ̀mù kí tó lọ náà. Let the sleeping dog lie. Mi ìfẹ́ wàhálà. Ọmọ jẹ́jẹ́ ni mi, jẹ́jẹ́ ni mi máa ń lọ. Olórí burúkú wọn sì wọ́n á tún gbé bí mo fẹnu mi ń ṣá búrẹ́dì jẹ, wọ́n á tún crop, wọ́n á ní she is eating. Olórí burúkú kejì náà tó máa ń jẹun bí ajá yẹn, ṣe bí ìfẹ́ náà la fi dúró, ta fi lọ́, ta fi dúró síbẹ̀. Wọ́n fi ń dà o. Èèyàn wúkọ́, wọn sọ kọ́ di bàbàrà. Ah, Olúwa ló lè ṣe is coughing. Àwọn olórí burúkú ẹ̀yìn òun kọ́ọ̀fù àwọn wèrè. Mo bẹ̀ mí ya dírẹ́sì, mo tẹ́ ya dírẹ́sì. Alábọ̀dọ́ ni mo. Mi tiẹ̀ níṣẹ́ olóṣì. So dájúdájú bá ṣe ń sọ pé jẹ́ oníṣẹ́ yẹn tó live lifestyle yẹn, ìwọ náà ó máa believe. Olórí púpọ̀ wá bọ́ta kí wọ́n tó pa ẹ̀kẹ́ ògùn ògùn fi ẹ̀jẹ̀ wẹ̀ kóògùn ṣe ṣìkàṣìkà tó bá believe pé oníṣẹ́. Because if you can, you want to abuse me, you are calling me hairdresser, is that one abuse? Dájúdájú bó ṣe ń gbéjè pé kò níṣẹ́ tó ń ṣe, tó ń live lifestyle yẹn, ìwọ gan máa believe pé òótọ́ ni kò níṣẹ́ o. Because if you want to abuse me pé mo ṣe hairdresser, mo fi live lifestyle mi, I don't understand. Iṣẹ́ tí mo ṣe tó tó mi jẹ, àbí wèrè ń ṣe ẹnu? Nígbà mo sọ fún yín pé mo ṣe Facebook, mo sọ fún yín pé nọ́ọ̀sì ni mí, mo sọ fún yín pé professional person ni mí ní. Ṣé ò ṣí èrè? Nàìjíríà mo wà tí mo ti kọ́ hairdresser mi. Nígbà mo parí ND kí tó padà sí HND, one year tó fi máa ń ṣe IT yẹn, torí mo mọ̀ pé mi níwà, wọn lè gbà mí bí kankan lọ ṣe IT. Mi níwà tó yẹn, mi ní sùúrù. Wọn pé tó fi ṣe IT yìí o, jẹ́ kí lọ kọ́ hairdresser person mi o, torí pé mo mọ̀ nípa ẹ̀ látilẹ̀. So mo like wọn pa, jẹ́ kí lọ kọ́ professionally. Mo dẹ̀ lọ́kọ́ kí tó padà sí HND. So mo wá dé ìlú nìyẹn. Ṣé mo sọ pé mo lọ ka nursing ní school ni, àbẹ́ òṣì èrè ni? Mi dẹ̀ dé ìlú mi, dẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ tí mo ti wà nílùú mi. Yàtọ̀ sí pé gbà tí mo ṣiṣẹ́ salon kan for many years, ibẹ̀ mo ti ṣiṣẹ́ mi, mo bá ṣe ń sọ pé èèyàn kan lọ ṣiṣẹ́ bí kò ń jábọ̀ fún manager tó kìnnìkan kan nílùú mi, ò ṣe rí. Now I don't work for anybody, I work for myself. Níbo lógún ti gbé sí yàrá ìyá ẹ? Ṣé lórí burúkú ni ẹ ni? Ọ̀dọ̀ yín bẹ̀yẹn lẹ ti ń búlẹ̀ ẹ̀ ń rí comment ẹ̀ ṣe kí n kọ. What the fuck do you want? Why are you prognosing to other people's platform? Kí lórí burúkú dé báyìí? Ògùn fẹ́ pa ẹ́ dànù. Jẹ́ kí àwọn tó máa gbójú mi wá fẹ́, jẹ́ kí nǹkan tó máa fi bú, jẹ́ kí sọ fún ẹ. Ṣé kí sọ fún ẹ? Mi bímọ ni, mi sì ń lé ọkọ. Ṣé ni àdúgbò ẹ ti ya wèrè? Ẹ mọ̀ pé ẹni tẹ́fẹ́ bá lọ́jà wèrè ni mí. Wèrè, wèrè, capital letter wèrè. Èmi ò máa rán yín tó yìí. Wọn ọ̀dẹ̀ kọ́mọ sí mi lọ́mọ ìkẹ́ bímọ kiri o. Rárá o. Ṣó ti yẹ? Ìwọ̀n àwọn nǹkan tó lè fẹ́ sọ tó máa bìlí pé lọ yìí ti jackpot tó fẹ́ sọ ohun mo ti fẹ́ náírà mi sọ fúnra mi. Ìjọ́ tó rí mi máa yí fúnra mi, máa kọ kámẹ́rà síra mi lójú. Ànípẹ́ ti yẹ ti tọ́ wèrè ẹ̀ mọ́ ní tẹ́ ń bá pò. Mi ì tí wo ìgbà mi báyìí máa dúró nílé, máa bára mi sọ̀rọ̀ pé ìwọ Ọlọ́run tó bá tún fẹ́ túnlé ayé ìwá tí ẹ̀ fún mi lẹ́mìí tó máa ń bẹ̀rù àwọn èèyàn díẹ̀ tó tẹ̀ tó máa ń fọ́ yálà ìyá ẹ̀mí ìlè fọ́ fún ẹ̀mí mọ bó ṣe fẹ́ rí.
Ìyá ẹ Láyọ̀, fún mi ní location kí mi àtẹ́jọ pàdé one on one. Àbó ṣí èrè ká má tètè lórí Facebook ni màá ti máa fọ́ fún yín. Abẹ́ sí wọn ni àbí kú fẹ́ pa ẹ́ ni? Ta ló fẹ́ fọ́ fún yín? Ta ló kó yín jẹ bẹ́yìn? Ẹ stop ẹ o. Tójú mi bá bọ́ta, èèyàn tó fẹ́ gbé sórí mi wá fún ẹ, mọ́ á sọ tiẹ̀ wo sórí tó fẹ́ sọ nípa tèmi, èmi á sọ tiwọn fún ẹ. Àbó ṣí èrè, ṣé ń ṣí èrè ni? Mi ń ṣèyàn gidi bẹ́ẹ̀ yẹn. Tí bá dẹ̀ ń ṣe show spooky person wèrè tí máa sọ fún ṣe fún yẹn, mo máa sọ fún yín pé mi ń ṣèyàn gidi, mi ò ṣèyàn gidi. Orí yín burú ni. Ẹ̀yin professional, ẹ̀yin high life. Abímbọ́lá Ṣòde December ti dé sí wọn bó ṣe ń pack peanut yín fún yín, wọ́n máa fún yín kẹgbà kẹjẹ́ síbi tẹ́ ń jẹ́ sí àwọn ẹlẹ́sìn gbogbo tí wọ́n wà mọ̀jú gift lọ. Má ti fún wọn ní èyí tó máa gba múrí 5 máa gbà nù yín, má fún wọn tó máa ẹ̀wọ̀n olóṣì. Ó sọ pé if not for kinní kan, we not be in the same space. Ẹ̀yin ọmọ ibi tẹ́tí fìdọ̀tí rálù ẹ̀ tó máa kó wa pọ̀ pé àwọn ọmọ AJ o, kinní kan ni wọ́n o. Tàdé ń gbà mọ́ra, tàdé ń gbà mọ́ra, still náà kò mú yín kẹ́ change. Wọ́n bá ti fi flash owó wèrè fún yín báyìí, ṣe lẹ máa fọ́. Abẹ́ ṣí èrè ni? Ṣé ṣí èrè ni? Ṣé mo jọ ẹni tẹ́lẹ̀ bully ni? Ẹ kó rí pé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ kí orí pé gidi. Olóṣì, you no give me attention. Yálà ìyá ẹ̀ ò ní fún mi kẹ̀. Máa sokùn mọ́ ẹ lọ́rùn. Ṣúlẹ̀sì ẹ̀, èmi gan máa fi ẹ̀mí ẹ̀ ṣe ṣúlẹ̀sì mi ní àbó lórí burúkú ni. Ẹ̀ ń support ẹni tẹ support, kò sẹ́ni tó ní kẹ́ má support ẹ̀. Why are you prognosing to other people's platform? Olórí burúkú bipolar ìyá àbíkú yẹn ṣe lánàá. Ẹ dey bully Lizzy every day. Olórí burúkú, èyí tẹ̀yìn ṣe lọ́dọ̀ yín yẹn, ẹ ń praise Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀yìn olóṣì olórí burúkú. Èyí tẹ̀yìn dálẹ̀ fún ẹni tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ òun ló pọ̀ jù. Àwọn olóṣì aláìnísinmi. Àwọn èèyàn ṣe birthday ní April, ẹ ní February, ẹ gbé wọn, gbé wọn, ẹ crop wọn. Ah, see the shoe, the shoe is not good, the kíníkan is not good. Tẹ bá ní ẹ nífẹ̀ẹ́ ni tẹ ẹ ṣe ní sùúrù, gbogbo nǹkan tẹ rí yẹn kẹ kó dání, kẹ jẹ́ kí birthday ẹnìyẹn náà kọjá. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa dáàbò àwọn ènìyàn. But irọ́ ni, torí comment, they live for comment, validation orí Facebook. Olórí burúkú, validation Facebook ó jọ wọ́n lójú. Kọ́ lọ sí platform orí platform báyìí, kọ́ ti máa pè wọ́n yẹn báyìí, inú wọn máa dùn ní. Ẹ ṣe títí lọ́dọ̀ Ìyá Ìbàdàn, ṣe ìpadà tẹ̀ ń bẹ̀ torí pé kò bá yín support wòlíì balẹ̀. Ìyá Ìbàdàn, my wife, Ìyá Ìbàdàn, attention, bloody attention seeker. Ó mọ ìgbà tèmi lọ Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ tí mo lọ, tí bá jẹ́ attention seeker bíi tí mi ní lọ ọ̀dọ̀ Ìyá Ìbàdàn, kí n wá débẹ̀ pé Ìyá Ìbàdàn kìíní kan Agége ń bẹ̀. Ọmọ ìgbà tí mo wà ní Fágbà ń bẹ̀ yẹn, tí mo wà ń bẹ̀, bí mo ṣe sọ pé ìyá bá ńlá ìyálé mi tó kinní kan, because I'm not attention seeker. Bá pàdé wọn náà wọn ẹ̀, mo lè kí wọn gan kí tún má sọ fún wọn pé èmi lélẹ̀, mi ò ráyè tó tó yẹn. But ẹ̀yin attention seeker ni, validation olórí burúkú. Ẹ̀ ń ṣe èrè ní tálẹ́ fẹ́ bá mi sọ fún yín. Tẹ́ bá ti ń ṣe fáwọn tó ti ń lọ sórí orí eléyìí, ẹ máa yú tọ̀nù sẹ́ẹ̀, ẹ máa gbọ́n tipátipá ṣẹ́ ní kó lórí burúkú. Ẹ ti ń gba mẹ́dà látijọ́, kẹ́ máa lé àwọn èèyàn kúrò nù tí kẹ́ máa gba mẹ́dà, kẹ́ máa fìtìná tì wọ́n. Ibi ilẹ̀ máa ti fòpin sí ibi. Ẹ̀ ń ṣe èrè, wọ́n ṣépè fún yín ni. Tílé ayé bá ti sún yẹn, ẹ̀dẹ̀gbọ̀rún lọ. Priscilla ló bá yé yín jẹ ní ọmọ inú yín, ọmọ tó lórí burúkú wẹ̀ ná. Èèyàn lè lọ́mọ tí ọmọ tó ṣe rere bẹ́ẹ̀ yẹn kó máa sọ pé òun máa bá wọn máa bully ọmọ yẹn. Kí ló ṣe fún yín? Ìjọ tèmi ti bully wòlíì balẹ̀ lọ́mú bí tí mo ti crop ọmọ ẹ̀wà bí tí mo ti gbé ọmọ. Kí ló fẹ́ fọmọ ẹ̀ ṣe? Kí ló fẹ́ fọmọ ẹ̀ ṣe? Ẹ̀ ń rìn kiri, recycled bullshit, bullshit. Èyí tó ń ṣe nù ẹ̀ ló dá lọ́mọ máa rìn kiri ni, wọ́n máa rìn kiri ni. Olórí burúkú ẹ̀ ńgbà tí St Bisco, olòṣì aláìní sense. St Bisco bó ṣe àìmí mọ bó ṣe operate, mo mọ bí tí Bisco lọ láti bẹ̀rẹ̀. Attention ni ó bẹ̀rẹ̀ pẹ̀lú bí sí ó bẹ̀rẹ̀ sí ní ba ọjà ìjẹ́, òun ba ginger ìjẹ́. Kí ló pọ̀ tí ginger ò bá ṣiṣẹ́? Kí n tiẹ̀ tó bá sọ pé ginger ó ń gbé HIV, ó ń gbé HIV náà nìyẹn. Ṣé wọ́n ní níwòde lọ ra náà tó bá ní HIV kó rà, tó bá tí ò bá dẹ̀ gbọ́ kó dẹ̀ wá sọ pé kíní bọ̀ torí pé ẹ fẹ́ bàjá kí wòlíì balì kínú ẹ̀ lè dùn, ẹ bẹ̀rẹ̀ sí ní crop ẹ̀. Ah, ginger there, how can ginger work for this? How can ṣé bí sí nìkan ló ń ta ginger gbogbo àgbáyé? Ẹ lọ́pọlọ. Torí kí wòlíì balì mú kẹlẹ̀ ìyẹn náà kẹràn yín. Tó bá fẹ́ràn yín, tí nǹkan tí wọ́n máa dùn, tí yẹn bá ti ṣí àwọn báyìí, ó ti tán. Wọ́n á dẹ̀gbẹ̀yìn lọ, wọ́n á lọ gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n á ṣọwọ́ kúdúrú sí wọn. Torí ẹ ti wá gbàbẹ̀ tẹ́lẹ̀, ti gbowó tó fẹ́ yín lọ fún yín, ọkọ ní kó máa ń bá yín. Ẹ̀yin náà lẹ máa sin gbà, ẹ máa sin gbà kún bẹ́ẹ̀ ni. Kí ló kàn yín? Abẹ́ ìṣirè ni. Kò wá better kéèyàn ṣe yàdrẹ́sì kó nísinmi, kó wú ẹ, kó tó ẹ ná ẹ yàdrẹ́sì onígbéraga. Kò wá better ju pé professional lórí burúkú bá Bímbọ́lá ṣe ń fún yín lẹ́yìn lélẹ́yìn fún yín ní tọ̀hún fún yín. Àwọn olóṣì aláìnísinmi, ẹnu professional by mouth. Ẹ sábọ̀dù àṣeṣò làgò kan òru tó bá máa dórí péjì wọn ti crop ẹ. Ẹ lè sùn tẹ́ bá lẹ́ sábọ̀dù ó ń sin ẹ̀yìn gan yẹ̀yà. Wèrè ló mọ ẹsẹ̀ wèrè tọ̀ lórí àpáta. Ẹ̀ ń sinwin ẹ̀ ṣe èrè ni. Gbólógún gbà wọlé sí mi sọ fún mi pé ẹ jẹ́ kí ẹ ra, jẹ́ kó máa lọ ilé yìí, ẹ jẹ́ kó máa lọ. Tẹ́ bá ti ń jẹ gbogbo ẹ̀ tẹ́lẹ̀, ẹ lè jẹ́ lé, ẹ máa pọ̀ ya yóò máa yín lọ fún wàláì. Ṣe àbólórí burúkú ni? Small but mighty, big small body, big engine. Wàláì tàláì. Wo gbẹgbójú mi jáde, gbogbo àwọn tó mọ̀ mi, kò sí èyí tó mọ capacity wèrè mi. Wọ́n sọ pé kò jọ wá lójú, pé òun ni kò jọ wá lójú. Ẹni tó ń domi gọjọ́ kan sọ pé mi ì ní wà surprise tí bá bá owó ẹ̀ lórí Facebook yẹn, kò lè jọ mí lójú. Abẹ́ ṣí eré ni àbóyìn burú ni mí ìtẹ̀ ṣe yáde ẹ̀sà alábòdó ni mi, olóṣó ni mi, olóṣì. Ṣẹpẹtẹrì is their role model. Olórí burúkú bipolar. Ṣebí bipolar ìkejì ẹni wọn náà fi ṣe role model. So why are you guys paying?
Ẹ̀yin lè ṣe update 20 times in a day, ten subject family yẹn sí bullying. Táwọn wèrè wèrè lẹ́kúlẹ́jẹ gbẹ́yìn tó bá yín comment, is that not enough for you people? Èyí táwọn ẹlòmíì bá ṣe lẹ́ẹ̀kan in a bóyá once in 3 days àbí in a week nìkan, òun lẹ fẹ́ máa monitor. Abẹ́ ya wèrè ni mo gba fọ́ọ̀mù wá bá yín ni pé okay, terms and conditions rẹ̀, àbí mo sign amúlẹ̀ ni. Olóṣìwọ̀ bipolar rẹ̀ tẹ̀kẹ́ rìn kiri inú inbox. Problem ẹ Ọmọbọ́lá ni. Bóyá o dẹ̀ fẹ́ do ní àmọ̀ tó lórí burúkú ẹ̀mí ìròpọ̀ òǹdókò, bóyá ó bò lò ńlá. Tó bá rí Ọmọbọ́lá ní any circle báyìí, ó máa make sure pé òun create drama, ó create hatred around that circle ni, nítorí one single person. Ṣé o mọ̀ pé bó ṣe máa rìn kiri ní inbox lọ́nà tó máa sọ fún pé dá àbẹ̀fẹ́, I hate her so much, I can't stand her. Ṣé ó dún ẹ̀rí ni? Abẹ́ ti fẹ̀ bò síra yín rí ni, olórí burúkú. Mo sọ fún yín pé ẹ níwọ̀n kún mi ní báyìí gbà láàbọ̀ wà láìtàláì. Ìyá wèrè ní ìsìn, ìyá dresser, ìyá ẹ̀ tó bá ṣòfò ìwọ post ojú ẹ kẹ́mi gbé tèmi jáde. Irú yín báyìí máa dàbí ọ̀bọ ni. Òun ní gbogbo èèyàn ṣe lọ́ṣe lẹ́ṣẹ̀ ń feel threatened by everybody because wàá máa wò pa ah bá orí Ìyàbọ̀ ní grandma orí bó ṣe rí wòlíì balì tẹ́ ń tẹ́lẹ̀ nínú ooru burúkú, kéèyàn wọ tọ́tún nẹ́ẹ̀kì sí ìró àti bùbá ẹ̀ tí mo pẹ́ tí ń ṣe èrè ẹ̀ tí mo kó báwọn ìyá yín náà ṣe ń ṣe ní olórí burúkú lémi debonet. Ìyá yín omi yálé orí bó ṣe múra láàárọ̀ báyìí, ìyá Kádíjà ọmọ tó pé ìyá Kádíjà wèrè kan tó wà ládùúgbò wa ń gbẹ. Ìyá Kádíjà ó máa ń dẹrù kiri àdúgbò ẹ̀ tí mo kó báwọn ìyá yín náà ṣe máa múra lé ní àbó ikú fẹ́ pa ẹ́ dànù. Òun bá dèrò pé fẹ́ ṣe wèrè ẹ̀ lélẹ́ mi bí ìyá ayé gan lélẹ́ bábá lèmi gan máa léra mi padà wá. Kí ni problem yín? Èyí tẹ́ fi ń tú ẹgbẹ́ yìí ó pọ̀ ju èyí tẹ́ fi ń tú ṣe lọ. Tẹ́ bá bá teammate yín jà, tẹ́ bá fẹ́ ní ẹ fẹ́ para yín sí wọn lọ́rùn, tó bá jára àtàkọ́, what is your problem? Ẹ mo bọ́ ṣe ń lùkèwé lórí burúkú kákọ̀sí yín, àwọn kákọ̀sí olè olè alátẹnujẹ. $100 ni, £100 ni, 100,000 ni. Bá tiẹ̀ máa ti gbogbo awó ẹ̀tẹ̀ gbowó gidi ẹ̀ ń ṣe èrè. Wọ́n á kórìí jọ orí burúkú jọ, wọ́n máa rìn kiri inú inbox. Àná sígbà mo fẹ́ ní ara mi sọ àlàyé pé lọ́mú bí tí mo ti bú èjè jáde tí wọ́n rí sọ. Ó ní, "I will not give you attention, yá dresser. If not for Facebook, we will not be in the same space." Ó ní jèrè ayé ọ̀run gan, ò ní jèrè ọ̀dẹ̀. Wọ́n sọ pé tẹ̀m̀bárẹ̀ máa fọ́ fún yàn nàbó lórí burúkú ni ẹnu ọ̀dẹ̀ ni màmá ẹni tó jẹ́ o. President Donald Trump pẹ̀lẹ́ ìyàwó Trump àbí if not for Facebook is a leveler. Ó yọ sí wọn lẹ́nu láti máa sọ Facebook is a leveler. Bọ́bọ́ ṣe ń fún yín 100,000 lẹ́ṣẹ̀ ń gbà, bọ́ ṣe ń fún yín gift sọ Abímbọ́lá yẹn tẹ̀ try á fún yín design, á fún yín perfume gidi lórí burúkú. Ó yẹ kẹ́ máa gbà lọ́wọ́ ẹ̀ náà. Ẹ̀ ń ṣe èrè ní ogun fẹ́ pa yín dànù. Ẹ ti ń ṣe tipẹ́, wàláì, ẹ ti ń fìtìnà tí àwọn èèyàn tipẹ́. Eléyìí lẹ máa fi stop, eléyìí òun lẹ máa fi stop. Ìpè when you are doing your rubbish on your platform and people are doing theirs too, live and let others live. Tẹ́ bá mọ̀ túmọ̀ ẹni, we will not be where we are today. But torí pé kí wòlíì balì kó lè rí pé ẹ̀ ń support ẹ̀ ń subject àwọn teammate yín, ẹ̀ ń bully wọn kíkan kíkan, kí ni wòlíì balì kó lè máa dùn kó kẹran yín, kò ràn yín tó yẹn. Olórí burúkú ló la ìfàwọ́ ẹsẹ̀ mi lélẹ́yìí orí lọ́fẹsẹ̀ yálà ìyá ẹ̀wọ̀n wà olóṣì àwa wí tí wọ́n bá rọ kéṣe ìwọ gan tó bá rí ẹ̀gbọ́n àti mọ̀ pé orí wheelbarrow ló wà. Ẹ̀ ń ṣe èrè. Ẹ kórìí yín pé máa lọ́n lọ yín o. This one will not be business as usual. Kò lè sẹ́ni tó máa bá mi sọ kí dákẹ́ fún yín. Mi ò kẹ̀ ní tún máa wá lójoojúmọ́ fún yín. Màá tún jẹ́ kẹ́ tún ṣe èrè lọ́jọ́ tó bá tún wù mí kí tó fa nípò àwọn ìyá yín. Èmi lèmi máa máa pè yín, tẹ̀yìn máa máa jẹ́ mi, ẹ máa máa jẹ́ mi nì wọn bí ń dà orí tí mo fún yín ṣe lánàá. Ẹ rí bí gbogbo wèrè yín ṣe bọ́ sórí títì, ẹ rí bẹ́ ṣe bọ́ta, ẹ máa máa dá mi lóhùn ni. Ta ló ń kí ọ̀gá abẹ́ ṣe èrè? Kí ló dé? Ta ló forí burúkú kọyìn? Ta ló forí burúkú kọyìn? Kò sẹ́ni tó bá yín jà torí pé support you. You people just started your madness. Àwa ta kọ́kọ́ bẹ̀rẹ̀ adẹ̀ ń cruise ní tábẹ̀rẹ̀ èmi, Ṣọlá Davis, Alájà Ganiya àtẹ̀yí tó ti parẹ́ mọ́ yẹn, Àbíkẹ́ Ọláṣẹwà. Àwa ta kọ́kọ́ bẹ̀rẹ̀ cruising yẹn, we were just cruising. Tó yẹ pé Ṣọlá Davis yẹn ó lè post nǹkan abúyàbọ̀ á ní àṣẹ pẹ̀tẹ́rì kìíní kan, máa lọ comment bẹ́ẹ̀, gbogbo wa jọ ń ṣeré kó tó di pé bipolar olórí burúkú yìí kó tó tara bọ̀, kó tó ba gbogbo ẹ̀ jẹ́. Because kí ló dé tó yẹ pé Ṣọlá Davis máa support wòlíì Balì, máa support Ìyábọ̀ Òjó, ó ṣe máa fàjà láàrin wa? And John Cruz ni Ṣọlá Àbíkẹ́ Ọláṣẹwà yẹn á post nígbà mi á ní, "Happy Sunday. If you are a supporter of Shepeteri, go and collect your greeting somewhere. I will still go and comment and if you don't greet, I will greet myself. Happy Sunday." Kìíní kan gbogbo wa rẹ́rìn lọ síbẹ̀ àṣẹ kìíní kan. But torí pé tiwa toxic jọ lórí burúkú ní control motherfucking freak ní ẹ rò pé lè réyàn kan bullying bíbá. Níbo níbo ẹ tó mú kíní olórí burúkú bipolar kó tó bẹ̀rẹ̀? Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn náà, mò ń wò yín. Kó ṣe pé mi lórí burúkú tẹ́ ti ṣe láti jọ, kì í ṣe pé mi rìkìdẹ́ ṣe pé ẹrù ìjàmbá mi kàn ń wò pé ẹ kó rí burúkú. Mo wá rí pé ó ti wá ń dùn mọ́ yín. Ṣé ó dàbí ìgbà tó ń twist nípò yóò ti ń dùn mọ́ yín, ẹ tí wò pé ẹ fẹ́ bully. This one is gonna be business as usual. Ẹ ní jèrè, ẹ ní jèrè ayé, ẹ ní jèrè ọ̀run. Ẹ̀yẹn lẹ́sìn mẹ́ta mú kó lórí burúkú. Ọlọgbẹ́sẹ̀ ọmọ Bọ́lá fún afọ́jú náà yẹn náà sọ ìyàwó kinní kan, ìyàwó kinní kan. Just imagine àwọn olórí burúkú tán láwọn teammate olórí burúkú yìí o. Ẹ̀yin àti teammate yẹn jọjà, ẹ kò dé ṣe pé ẹ̀jà náà torí pé support lágbájá, ó support tàmẹ̀dò, ẹ bẹ̀rẹ̀ sí ní bully ọmọbìnrin yẹn torí pé morúkọ ọkọ ẹ̀. They will be throwing her husband name on Facebook. Ìyàwó kinní kan. Tẹ́nì kan bá ṣí fake profile lẹ́nì kan fi unveil ọmọ Bọ́lá, kò ní yà yín lẹ́nu pé àwọn olórí burúkú ló wà níbẹ̀ tó fi gbójú ẹ̀ síta.
Any small thing báyìí, ẹ ti máa dárúkọ ọkọ ẹ. Any small thing, ẹ ti máa dárúkọ ọkọ ẹ. Olórí burúkú ẹgbẹ́ yín tẹ kóra yín jọ, ẹ̀yin ẹlẹ́lẹ́yà. Kò sí anybody tó lè pè yín pé, "Ah, don't do, no, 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 don't do this, don't do this, don't involve her husband, don't ṣe kíni." Lórí kíni? Lórí kíni? Lórí kíni? Torí pé ẹ jọ sí on the same page yẹn wá jẹ́ kó dìjà. Ẹ bẹ̀rẹ̀ sí máa túrò, ẹ kọ́kọ́ lọ gbéṣẹ́ fọmọ ọmọ olóòórùn onídọ̀tí. Tó bá ti ń sọ̀rọ̀ wọn èèyàn gidi yẹn fẹ́ sọ̀rọ̀ yẹn tó pé wọn lè lójú ogun yákájọ sáré sí níbo ló fẹ́ sáré gbà? Tó bá ní kó sá síwájú ẹ̀yìn ló máa sá tiẹ̀ sí aláì afọ́jú. Ẹ kọ́kọ́ lọ gbéṣẹ́ fún ẹ ìyàwó kinní kan, ìyàwó kinní kan. Ó sọ pé ẹ respect àwọn olórí burúkú ọkọ tó gbé yín sílẹ̀ ni, because tó bá respect ọkọ ẹ, ó ní rude sọkọ lọ́kọ. Torí pé kíni kílẹ̀ jọ ń dùn tẹ́ ti ń dárúkọ orúkọ ọkọ ẹ̀, ẹ̀dẹ̀ ń da inú yín dùn. Àwọn olórí burúkú èyí olóṣì arúgbó gẹ́ẹ̀sì ẹlẹ́nu gígùn, ẹlẹ́nu gígùn, olókòbó tó ń sọ òkòbó tó ju ẹ̀. "Ah, I watched this show from start to finish. She really abused AJ." Gbé borun aláìní ẹ̀yẹ tí máa mọ̀ pé èèyàn náà ò láyọ̀ díẹ̀ lókùtà máa fi gbóhùn náà lọ́wọ́ mu. Ẹlẹ́nu gígùn ẹgbẹ́ yẹn ẹ̀ lè kọ́ lára yín tó dápá. "No, no, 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 I'm against it. Don't involve her husband. Don't mention her husband name." Àbẹ̀fẹ́ bá bẹ̀fẹ́ àtàwọn òṣàbọ̀ṣe bọ́mọ́bọ́lá tó èwo ló wà ń vèlè ẹnu wọn? Tẹ́ bá rí ibi tó ti máa gbé lady yẹn jáde lẹ́nu, àwọn olórí burúkú yìí ló máa wà ń bẹ̀. Àbí kò sí fọ́tò Ọmọbọ́lá lọ́wọ́ àbẹ̀fẹ́? Kò ṣó gbé jáde? The same bullshit. Ṣèbí ńgbà tábẹ̀fẹ́ sọ pé òun máa unveil ẹ̀ ńgbà ṣèbẹ́ lẹ́yìn gbèjà àbẹ̀fẹ́, ẹ̀ ń gbèjà against àbẹ̀fẹ́ ni. The same orí burúkú náà kọ́ lẹ wá ń ṣe. The same orí burúkú kọ́ lẹ wá ń ṣe. Kọ́ lọ́n kó dárí jolúwa ẹ̀. Bó ṣe ṣe náà nìyẹn. Ọmọ ọlá náà ẹ̀ lè rí mí ẹ̀ látàn. Wàá mọ ìwọ lórí burúkú bipolar àgbà tó jẹ́ iṣẹ́ tó ń ṣe. Ṣé mo pé mi mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ni tó rọ́ máa ń wá sínú inbox, ó ní ìsinmi, ó wà restless. Tó jẹ́ iṣẹ́ tó ń ṣe náà nìyẹn. Àwọn èèyàn náà, ah, okay, page Àbíkẹ́ Dábírí no, ẹ máa assume wípé I don't mind them, they have another page, they are kìíní kan. Ṣé èèyàn page yìí gan mi mọ password tí mo fi ṣí kàmáṣe tó ní pé kí n tún lọ ṣí fake profile. Mo dìídì lọ ra fóònù mi torí fake profile nítorí mi lè ṣí mọ́ fake real profile because mi rántí password. So eléyìí is always open here. Ẹ wá máa assume, so màá lọ tún lọ ra another phone torí mo fẹ́ ṣí fake profile, torí mo fẹ́ máa ní orgasm lórí ẹ̀. Ẹ̀yin lẹ̀ nísinmi náà, ẹ̀yin lẹ̀ nísinmi, ẹ̀yin lórí burúkú. Ní ayé bá ti sún yín kẹgbọ̀rún lọ. Olúwa ló lè ṣe. Ó ṣe ṣó ń sọ̀rọ̀ nípa wòlíì balẹ̀, ó wúkọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní crop ẹ̀. Èmi mọ̀gbà tí ikọ́ jẹ́ àrùn àrùn ní pé kéèyàn wúkọ́. Olórí burúkú, ẹ bọ́ta kẹ wá ṣe pèsè kí mọ́tò pa yín, kó lọ̀ yín mọ́lẹ̀, kó ṣe ń já ṣìkàṣìkà. Tó wáyé pé support tẹ́lẹ̀ fún wòlíì balẹ̀ ó dénú tẹ́ ẹ̀ ti padà, ẹ̀ ti wá bèmí wípé, "No, no, don't support her, don't support her, it's none of our business." O ìran kan bọ̀ǹgbà tó wó ti change kìíní sẹ́yọ̀ alájà lì sí àwọn ẹlẹ́sìn mẹ́ta mórí kan. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, ẹ jára máa ṣe nínú inbox, kẹ máa flex, kẹ máa flex muscle, kẹ maintain ṣàpè, máa floor yín dànù dànù, máa floor yín, máa fi yín wo, máa fi yín nulẹ̀ bí olórí burúkú abẹ́ ṣe. Ẹ jára maintain champion yín, kẹ máa ra máa lọ bẹ́ẹ̀. Kó má bàa dìjà. Mo tún máa wèrè yìí, mo tún ṣe àwọn blocking pé mi ì fẹ́ rí, mi ì fẹ́ rí yín. Ẹ̀rọ máa lọ́nlọ́ yín, but irọ́ ni. Àwọn náà máa celebrate lórí page wọn. I block more foes, the more foes I block them. Olórí burúkú, ìwọ tó bá block mi tó ṣe wà lọ́ndà òun yìí, Ọlọ́run kó bù fọ́jú lù ẹ̀, ikú òjijì pa ẹ́ dànù. Àwọn náà máa ní àwọn block, àwọn náà máa tún máa ṣọ́ page ẹ. Àwọn page tó jẹ́ pé wọn ò ní comment, wọn ò ní views, ó tún fún yín ní ó tún threat yín, ẹ tún lọ máa sọ, "Ah, ìyá èṣù, ìyá àjẹ́, ìyá kinní kan." Yìí tí ilẹ̀ ṣẹ̀mọ̀ pẹ̀lú wa ló lè ṣèyí èṣù. Àwọn ìkà ọ̀rọ̀ sọ, wọ́n á tún ṣi, wọ́n á tún yìí ṣe abuse èjè. Nígbà táṣìírí yín tún lànà, ẹ tún yìí ìṣèyá dresser, ìṣèyá dresser. Olórí burúkú, ẹ̀kẹ́ ń ṣe afọ́jú tó bá post aṣọ tó yẹ pé wọn lè wọ̀ sọ́rọ̀ àwọn mọ́là tó wà ní Kano Street yẹn, kẹ̀ ń ṣe ẹ̀. So dájúdájú ìjọ tó yẹ ọ̀rọ̀ tóun náà bá ṣe bọ̀ ibò òun tẹ̀ máa ṣe kú níná. Ẹni tí iṣẹ́ ọwọ́ bá ti tó fi sẹ́nu ìkọ́ṣẹ́ tí ò ríṣẹ́ kọ́ tí ò mọ̀, ó máa tẹ̀lé yín kú ni. Kódà kẹ́ni kó láì gbẹ̀yìn gbọ́dọ̀ lánàá, kò lè ní mind of her own. Ó mọ fọ́ Ìjẹ̀bú èmi wà, Ìjẹ̀bú èmi wà. Olórí ni mí, mi ì ṣe rí. So ìjọ́kíjọ́ tóun náà bá ṣe wèrè tí ò bá dúró sórí ibi tẹfísí bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn pé imagine that bloody bloody Suradi tailor, Suradi tailor tiẹ̀ nìyẹn lọ. Torí ẹ kò yín pé ọmọ jẹ́jẹ́ ni mi ń jà o, mi láìpẹ́ jà o. Wedding mo ń jẹ tó crop bí àwọn olóṣìn ìkànnì tó bá ń jẹun bí ajá ẹ rí yẹn gbé ẹ kẹ̀sì máa gbé jọ́ tóun náà ò bá ṣe nǹkan tó yẹ kẹ̀sì máa sọ pé imagine that low life, she dey always eat like dog. Wọ́n yín dàrú ní ti dàwọn àárọ̀ búrẹ́dì mo fi yín ṣán, mo ṣán yín mẹ́nu ẹ ṣe rẹ̀, mo ṣán pàfù wèrè wèrè ní. If not for Facebook, you are for AJ. Ikú pa ẹ́ bó ṣe wà yẹn. Èyí olórí burúkú ìkorò yẹn, ọmọ ewé ni. Ẹni kó bàtà kó wá ṣe pé ọmọ ewé ni tẹ́lẹ̀. Ó lè jára àwọn tẹ́sábọ̀dù ti fèpèlé pé ṣé ẹ fẹ́ jà kú sóhun lọ́rùn ni, ṣé ẹ fẹ́ jà kú sóhun lọ́rùn ni. Ó yá bọ́ síbí bá, ó yá wá ṣí. I am for ìran kan, I am for lágbájá, I am for tàmẹ̀dò.
Ó wọ̀n lára ẹ̀ lórí burúkú yín. Bí ẹ bá ti lọ gbowó tó tẹ́ yín lọ́rùn, ẹ máa sin gbà. Jẹ́ kí wá tẹ̀lé yín máa sin gbà ní àbẹ́ ìṣe èrè ni. Ẹ kó yín pé o ọ̀rá fọ ọ̀rà ni o, mi ní fi yín lọ́rùn lẹ̀. Olùṣà ni mi mọ̀ gbà tẹ́yàn jẹ́ hairdresser tó ti tí yẹn tún dé èbú. Ìkorò olórí burúkú professional tí ò lájọ. Ebi Dublin níbẹ̀ yẹn ló ń gbé. Àmọ́ ẹni tó bá rí àgbọ̀n àwọn wèrè aláwọ̀ kọ̀ rẹ́ sábọ̀dù ló máa jẹ́. Àwọn tó ti ní problem pẹ̀lú ìyá yẹn rí tẹ́lẹ̀ tí wọ́n sá sórí fake profile, wọ́n sì mọ̀ para wọn yẹn. Olùṣe aláwọ̀ kù gbọ́dọ̀ jáde kó fi fèsì ẹ̀ tó bá bí ìyá ẹ̀dá. Pé ojú tèmi bá bọ́ta tí ìyá ẹ̀ bá bí màá bu dáadáa bí tèmi ràn anybody nìyẹn. Ẹ̀yin ló ṣìlẹ̀ máa ó ta fàsókè yìí dó borí, wọ́n wà ní òkùnkùn, wọ́n máa wọ́n ọ̀ nísìnyí, wọ́n làyà wọ́n mìíràn kiri gbogbo wọ́n mi sùn. Wọ́n lé sábọ̀dù kì í sọ ẹ̀yin sùn. Èyàn á ṣe show 4 hours, tó bá ṣe mistake ní 1 hour 39 minutes exactly bẹ́ẹ̀ máa crop ẹ̀ nísìnyí. Wọ́n ṣépè fún yín tí láyé bá ti sún ẹ̀jẹ̀ lọ kú dànù. Èmi ni wọ́n fẹ́ fi sọ́wọ́ ó yín burú. Ó wá jẹ búrẹ́dì, mo ṣán búrẹ́dì jẹ ni yóò máa jẹ lórí burúkú ó lè sùn. Irú wọn ló jẹ́ pé imagine kan tẹ̀ wáyé ló jẹ́ pé Nàìjíríà mo wà, ebú tó máa fi máa bú mi mà ní pé imagine that low life wey never enter plane. Olùṣe wà ń lo ìbò, wà ń lo ìbò. Mi mọ̀ bóyá ò ṣe dáadáa fúnra. I'm doing well for myself. So kí wá ní kí náà pè ní low life? Olóòbùkún báyìí mi mílíkì báyìí mi tì tó ń tẹ̀lé yín. Tẹ bá rí fẹ́ mi àti low life, kí lẹ fẹ́ pè yẹn? Ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù ẹ̀yin wèrè. Ẹ kò yín pẹ́ máa lọ́nà yín omi bá ti ń wá bí o. Kò bá yín nú mu. Ẹ fẹ́ bully àwọn èèyàn to silent pátápátá pé láyéláyé sẹ̀ bá ṣe ṣe ń rí ẹ lórí péjì yẹn sẹ̀, inú wa ò dùn sẹ̀. Ẹ má bínú, mi mọ̀kàn tó dé, mi ò rí comment tó mò ń wò lórí other phone mi. Mama D, good afternoon, ma. I'm not a fan of Alice Iyabo, but when I saw that they are not being truthful, how they are supported one time, I was supported Iyabo. Exactly the same thing with me too. Wàláì, nígbà tí wọ́n rí pé ah, bullying ilẹ̀ ń bully Ìyábọ̀ Òjó, òun ló wá jẹ́ kémi náà kí n wá gbé wòlíì balẹ̀ sọ́wọ́ pé ó yá. Tẹ́yìn bá ti ń bully Ìyábọ̀ Òjó, èmi á máa bully ẹ̀. Okay. I was highly disappointed at that bipolar. Whoever said she was bipolar was very right. Her bitterness towards Omowonuola and Osha is not in this world. Even that Abimbola showed the bipolar is support is fake support. She once went for her and blogged her that she wasn't clean. She claimed that the girl was using filter. Ẹni tó pé olórí burúkú ni. Àní olórí burúkú bipolar mọ wá sínú inbox mi báyìí. Nígbà tí àbẹ̀fẹ́ ọ̀rọ̀ àbẹ̀fẹ́ yẹn báyìí. A ní ah, ó wà ń bẹ́ẹ̀, mo lè crop ẹ̀ jáde fún ìkẹrẹ. Ó ní dá àbẹ̀fẹ́. Ó ní dá àbẹ̀fẹ́. Ó ní, "I hate her so much. I cannot stand her. I hate her so much." Ẹ bèrè náà pé ṣé ó ti rí àbẹ̀fẹ́ rí one on one? Ẹ bá ń bí pé ṣé o ti rí rí one on one? Why would you hate somebody tí ò rí rí wọn? Ṣé AJ náà, ṣé torí AJ tí àbẹ̀fẹ́ bú tẹ bá ló bu, ṣé AJ gan sọ pé I hate àbẹ̀fẹ́? Ṣé AJ sọ, AJ gan sọ pé I hate àbẹ̀fẹ́ so much? Wèrè yìí ní I hate her so much. Gbogbo èèyàn tó lọ́nù team ìwọ bipolar yìí, ẹni tó sọ ní orúkọ yẹn, ẹjọ́ ẹ bá ń ta ló fún ní orúkọ bipolar yẹn. Ó yẹ kéèyàn fẹ́ nìyẹn lówó orúkọ. Olórí burúkú, òun ló love AJ jù. Ṣé mo lẹ ti jùlẹ̀ fún ẹ kó love ẹ pa? Kí wá ló wá dé tó wá ìyá ẹ̀ wá nísìnyí? Torí tiwọn ni mo ṣe lẹ́nu jọ́ ìtẹ̀tẹ̀ bá notice pé mi kì í post AJ, torí ti tiwọn náà ni tó wọ́n kọ́ sí. Mo rí pé ọwọ́ táwọn people yìí gbé bá, and I do not intend to do any drama with them, pé let me jẹ́ kí avoid, let me avoid them. Ìyá yẹn tó bá post picture, picture, ah, picture ìfàyìn, ṣùgbọ́n àwọn ọmọ olórí burúkú tí bá post ẹ̀ sìn, wọ́n lè sọ pé they are fancy her, they are fancy her, they want her to come for. I did not do any of that, just for olórí burúkú yín pé kẹ́ ṣáà máa lọ, ẹ má jẹ́ ká débi tá a fẹ́ dé, ẹ jẹ́ ẹ máa lọ, ẹ máa lọ. Bó irọ́ ni ẹran ìyá ní tọ́wọ̀n bá tí ì sóyún mọ́ mọ́tò kan wọ́ yín pa, ẹ ní nísinmi. Ṣé ní iṣẹ́ tí bipolar ń ṣe, olórí burúkú máa bọ́ Esabod wá láì tó bá mú ẹlẹ́, tó bá mú Esabod, máa mú Esabod nínú inbox show tí mo ṣe 3 weeks ago yẹn sẹ́. Tẹ bá rí screenshot inbox àwọn people yìí, ah, if you see that show from start to finish, she abused AJ. Ah, no, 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 that thing, that low lifer, she abused AJ, she ṣe kíní kan AJ. Bó ṣe máa ń ṣe ni, bó ṣe máa ń instigate ìjà nìyẹn nínú inbox o. So àwọn tó dẹ̀ gàn yẹn náà, àwọn yẹn náà á tẹ̀lé. Ó lè máa rí tó máa ṣọ bí tọ́wọ́ pa àwọn olórí burúkú ẹgbẹ́ wọn, á kó àwọn jọ síbẹ̀, wọ́n á jọ máa comment, wọ́n á jọ máa sẹ́kùn ìdárò fúnra wọn, torí pé ó ti lọ ní inbox, tó ti lọ parọ́ fún wọn. Ṣé mi wá nu nígbà tẹ́mi ń ṣe tí mo bá, ṣé mo wá nu inbox, wọn máa parọ́ fún yín ni kí wọ́n máa rìn káàkiri? Ẹ bọ́ ṣe máa rìn kiri nìyẹn o. Ẹ wá rí pọ́wọ́ dán wọ́n sí ẹ̀rí kan tó fẹ́ sọ ẹni ṣe abuse AJ. Mo bọ́ta lánàá, mo fẹ́nu mi sọ pé àná abuse AJ. Olórí burúkú orí kan tó máa fi bó ní yá dressing. Ṣé ò ń ṣe èrè ọmọ èèyàn tó ṣe yá dressing pẹ́kàmù? Ṣé èébú nìyẹn? Jẹ́ kí n tún sọ fún ẹ, mi kì í lọ sílé anybody lọ ti ṣe hairdressing mi o. Ìwọ ló máa bá mi ní àbẹ̀tẹ̀ mi tó dẹ̀ tún máa san owó gidi. Does that make sense to you? Hmm? Iṣẹ́ tí mo ṣe, tí mo fi ń tọ́jú ilé, tí mo fi ń tọ́jú ara, tí mo fi ń tọ́jú ọ̀rẹ́, tí mo fi ń tọ́jú ojúlùmọ̀, àbógun fẹ́ pa ẹnu.
Olòṣì professional tí ò ní sinmi. Ọlọ àwọn ní 2 you holiday, tí you holiday, ticket £70, £80 ń ṣe èrè orí ẹ̀ burú. Èkó tí mo lọ, omi ní rò pé mo fẹ́ ra ticket lọ ní ọmọ méjì mo kó lọ mọ iye ìgbà tí mo lò nàbó ikú pa ẹ́ dànù. Olòṣì lórí burúkú. Wọ́n ṣépè fún yín pé táwọn èèyàn bá ti sọ pé wọ́n fẹ́ lọ, ẹ̀ níjẹ́ kan lọ, ẹran ìyá ní tọ́wọ́n bá tí báyé yín jẹ́, ẹ̀ níjẹ́ ń lọ. Wàláì, àwọn tó ń sọ wọn lórúkọ, wọ́n ń wò yín kó tó lórúkọ yẹn fún yín, because you people actually deserve it. Tẹ́lẹ̀ omi bá post nǹkan sórí platform yẹn, wọ́n sọ pé, "Ah, live and let others live." Ṣẹ́yìn ṣe bẹ́ẹ̀? Ẹ lọ mú Priscilla àbí tó ti bú yín wá. Ẹ lọ mú ẹ̀ṣẹ̀ tí Priscilla ṣẹ̀yìn wá torí wòlíì balẹ̀. Ah, Susan Manson, you dey tell them, you dey tell them. Ẹ̀ẹ̀mejì lóyún ọ̀sẹ̀ tí máa lọ ṣiṣẹ́ ìgan. I can't stand it. Wọ́n pẹ́ na so na dey do for here. Manager is calling. Mani níbo mo ti ráyè mi ìráyè yẹn o. Òun láìkí ọ̀gá ara mi sọ pé, "Hi, kinní kan, are you free?" Kinní kan tí ò bá tí wù mí gan, wọ́n sọ pé, "No, can you do so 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 date?" Wọ́n tún wọ́n ní lọ. Ó mọ ìgbà tí mo wà ní Nàìjíríà, customer mi kàn ṣe ìgbà kan mi tẹ̀lé ń pick call tí mo wà ní Nàìjíríà, kò ṣe é fẹ́ pa mí ní ṣé mi nìkan mo wà ní UK ni. Ẹ irun mi, my hair is like this, I'm waiting for you, when are you coming back, when are you shaking? Wọ́n ní lọ́bọ̀ mí ní torí pé nǹkan tó mọ̀ pé service táwọn máa ó mọ iye customer mi tó máa lọ holiday ní Uganda, tó máa dé, wọn ò ní ṣe irun bẹ́ẹ̀, máa padà wá bá mi. Àìmọye tó máa lọ Nàìjà, ẹ wọ́n á lọ Nàìjíríà, wọ́n ní, "No, no, aunty, we don't want to do it, don't worry, we will come back for you, we ṣe kíní kan," because ṣé o ya wèrè ni? There is dignity in labour now. Dájúdájú, tó bá jọ́dọ̀ Esabod lówó, ó máa pẹ̀lú àwọn tó máa believe pé èjè ò níṣẹ́, because tó bá lè sọ pé èmi ya dress tí mo fi sustain life mi, ọmọ ọlọ́mọ tí mi máa lick ass torí $100, ₦100,000, bó ṣe èrè. Mi ṣe regular ya dressing o, rárá o, mi lára òṣì ó pè mí kí n sùn. Tí bá máa wá máa bá mi lórí ìdúró pé mo fẹ́ ṣe rà, collect correct money, correct money. Àbò lórí burúkú ni olóṣì professional tí ò láyọ̀, ìkóró stop, olórí burúkú olóṣì. Orí Facebook náà ti máa jáyè sápá ara wọn. Ó láyọ̀ ló wọ̀n lára ẹ̀. Olóṣì, olóṣì, olórí burúkú, aláyé polúkúmuṣu, olóṣì. Ṣé o jẹ́ sọ school tó ti lọ fún ẹ, kó lọ bèrè matric number mi bẹ́ẹ̀, kó lọ bèrè bẹ́ẹ̀. Ọ̀dẹ̀, matric number mi ló jèrè 110738. Olórí burúkú ló ṣe mọ̀ pé òníṣẹ́ lọ sójèrè, kó lọ bèrè, lọ wá ní lecturer. Ibi tí mo bẹ dé, tí mo san lórí dé, tí o tomorrow kò sí lecturer mi, wọ́n wà lórí Facebook mi tí wọn kò sí lecturer mi tó kọ́ mi pẹ̀lú bó ti ṣe pé how many years yẹn tó bá rí mi ẹ́, àwọn ọmọ mi ni o, student mi ní kíní kan. Ọ̀dẹ̀, olórí burúkú. So ẹ̀ṣẹ̀ wà ní pé kéèyàn lọ sùn sí kókó ṣe ọwọ́, torí pé mi ìmọ̀ pé mo máa travel gbà yẹn, mo pé tó wà Nàìjíríà mi ní wà ọ̀rọ̀ ẹnu mi ò dá mi mọ̀ bọ́yì ọ̀gá ń bọ̀, ọ̀gá ṣe nǹkan kéèyàn máa sọ mi mo ti mọ̀, mo mọ ara mi fúnra mi pé tó bá gbà mí sí professional, wọ́n máa sack mi, torí mi mọ̀ pé mi ìmọ̀ láìdá ní Nàìjíríà. Òun ló ṣe kí lọ kọ́jọ́ pé nítorí tí máa fi tún ṣe tán school o, tí máa pẹ̀lú àwọn tó máa gbé kíní kiri ẹ̀pọ̀ employee mi àmọ́ tó ní ìlè gbé kíní kiri. Mo láwọn ẹ̀gbọ́n tó wà òkè kiri tó máa fix, wọ́n máa fix mi ni. Àwa kan wà nù family wa àgbádùn. Ìkejì mi wèrè, kejì mi ńgbà tó ṣiṣẹ́ tó wọ́n bá wáṣẹ́ tó ṣe school tó wọ́n bá wáṣẹ́ sẹ́kọ̀ọ́, iṣẹ́ ló mú kọ́kọ́rọ́ wọn lẹ̀ báyìí fún wọn pé ẹ gbà, èmi ò ṣe, omi ò ṣe iṣẹ́ pé tó ń bọ̀ ní Ṣàgámù ibi táwa ya wèrè dé ní àwa lólówó nu family tá àrùn wọn ṣiṣẹ́. Kí ló kàn mí? Kí ló kàn mí? Olórí burúkú ni ẹni. Wọ́n sọ pé dá lo life àtàbàjọ wà níbí kan, àbó lórí burúkú ni ẹ. Ṣé mi fẹ́ báyìí wà lọ́gbà mental home tó wà tó láyọ̀ ni? Ṣé mi fẹ́ bá yín wà? Mo fẹ́ báyìí wà ní mental home tẹ wà tẹ́ ẹ̀ láyọ̀ ni, olórí burúkú. Ó jẹ́rẹ̀ ni mo lọ 2010. Matric number mi is 110738. Go there, go and find out. You dey craze. Ṣó ṣe èrè ní? Ṣé tó pé máa wá sí Facebook máa ń ṣe bó ṣe wù mí? Kí ló kàn mí? Ṣé orí Facebook mo fẹ́ kọ CV bẹ́ẹ̀ ni? Ẹ̀yin lólórí burúkú tó jẹ́ pé torí fracas, torí ruckus, ẹ̀ máa kọ English. Olórí burúkú tẹ́ ẹ̀ nísinmi. Attention, bloody attention seekers. Ọ̀dẹ̀. Iṣẹ́ tó bá ṣe tó ń bọ́ ẹbí ẹnu ẹ̀, tó ń ra mọ́tò ń díẹ̀, tó ń lọ holiday lásìkò tó ń wọ̀n, tó ń lọ, tó ń bọ̀, tó wà ókè. Ṣé wọ́n gbọ́dọ̀ kódà kó jẹ́ òbò lèèyàn ń tà àgbà wáwí tó ń bọ́ ọmọge ṣáìdá, ó bú ẹ lájẹ́ ni mẹ́. Tó bá yẹ kó ń send wò tó ń fún ní 5 million, ó bú ẹ lájẹ́ ni. Ìyẹn jẹ́ ìbú ni? Ṣé ìbú nìyẹn ni? There is dignity in labour. Iṣẹ́ tó bá wọn lọ bá ṣe tó fà tó bá ti ń gbowó. Olórí burúkú ẹ. So dájúdájú gan, àwọn tó wà nínú yín tó ń ṣe carer gan, tó bá ṣẹ̀yìn, máa sọ fún wọn pé kó gbẹ kó gbẹ ni wọ́n, torí inú carer àti hairdressing, èwo ni òṣìṣẹ́ nu méjèèjì? Bọ̀ tó bá yẹ pé wọ́n bá bú yín sí, tó bá dọ̀là tí wọ́n tẹ̀lé yín, wọ́n ẹ sọ pé, ah, that low life carer that she is kó ìgbẹ̀yìn. Carer àti nọ́ọ̀sì, kí ni yàtọ̀? Ṣé nọ́ọ̀sì òun kò gbẹ̀ ni? Midwife sí tó bá fẹ́ gbẹ̀bí ẹ̀ tó fọ́ ìgbẹ́ sí níwájú, kò nípalẹ̀ mọ́ ni. There is dignity labour. Lórí burúkú ni yín. Àwa wí tó tẹ́ ọba sọ pé ṣe ẹ Esabod bá sọ pé jẹ́ oníṣẹ́, ẹ máa sọ pé kinní kan. Ṣé ìwà Esabod kan lẹ́yìn wù yìí? Tó bá rò pé fẹ́ bú mi tó ní ìyá dresser yẹn èébú ó ẹ̀ sẹ́sì gbogbo sọ yẹn kó dùn mí. Ọ̀dẹ̀. Nígbà tó jẹ́ mi fúnra mi, mo fi iṣẹ́ tí mo ṣe, tí mo ṣó ẹ̀ lórí fídíò tí mo fi wọ̀nyí. Nígbà tó jẹ́ mi ni mo fi wọ̀nyí. Ọ̀dẹ̀ tí iṣẹ́ àwọn tó ń bẹ̀ mí máa ti gbójú mi síta, máa ti fi wọn àbólórí burúkú ni wàá ti crop àti sun olóṣì oní ìyálà ìyá àwọn oní dirty bonnet. Olóṣì ìyá yín omíyalé tó dé dirty bonnet lẹ́nu, kí lẹ fẹ́ rí sọ sí? Gbogbo èyí tí yẹn ń ṣe wọ́n rí o. Bọ́ ṣe wà yẹn, very restless mofos. Tó bá dọ̀là tí yẹn bá tún yí torí wẹ́dà náà lòun náà tó bá tún yẹn á sọ pé imagine with her bonnet, with her kíní kan, ẹ̀ ní ayọ̀, ẹ̀ nísinmi.
No, ìkorò stubborn yẹn, ṣe mọ̀ pé torí bọ́ ṣe àkọlẹ́jì ẹ̀ tó ń pè lọ, tó ń pè bó ti get sórí ìyálà ìyá ẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di class captain AJ team. Àníjọ́ kan ló bá mi nínú inbox, it's okay if you want to post something, it's okay, please check with me first. Ìjọ ìmú kọ́kọ́ wò pé bológún gbà wò làbórí ẹ̀ dàrú. Check with you as per who? Gbàtẹ́jẹ tilẹ̀kùn fẹ́ ilé ilẹ̀kùn èjè tí wọ́n múlẹ̀ lọ́wọ́ pé wọ́n ní class captain, àbó sọ fún mi pé ẹnìkan máa ṣọ́ yín bí. Àwọn olórí burúkú olùṣèyàn bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn. Ẹ ṣe ní sọ pé hairdresser kìíní nígbà tábẹ́fẹ́ náà ra Range Rover ń bí ṣe bó lórí burúkú ìwà àti olórí burúkú bipolar bó ṣe ṣe nìyẹn. Which motor, which car, is old car, is fake car, is kíní kan, is kíní kan. Ṣé mi lẹ́rù pẹ̀lú finger brain orí yín burú? Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Máàmí wọn mọ̀ ni, they don't know, they don't know. Wọn mọ̀ ní ọ̀dẹ̀ àwọn olórí burúkú. Ọmọ Ìjẹ̀bú èmi wọ Ogun State, Ogun State èmi wà ọ̀dẹ̀. Àwa là ń ṣèjọba lógún. Òpònú, òpònú ni ẹ́. Tala attention seeker, attention seeker, ìwọ ni máa wá attention, olórí burúkú. Tẹ́mi bá lọ Èkó lẹ́yìn tí bá fẹ́ rí Dàpọ̀ Abíọ́dún, wọn abọ́dẹ̀ nìyẹn ni. Ẹ wá wá ẹ wúwo sórí àwọn ọmọ ìrankíran, àwọn olọmọ ìrankíran, ọ̀dẹ̀, òpònú burúkú, òpònú arìndìn. Ẹ̀gbọ́n mi ó ṣiṣẹ́ governor's office, tó bá ń bọ̀ lọ́fíìsì, gbogbo àwọn staff ọmọ máa sáré kiri mí ìránṣẹ́ pàápàá. Èyí tí mo ṣe dé UK yìí tó ṣe jẹ́ pé àjọ ń wà ní wọ́n tí wọ́n mọ̀ ìgbà tó ti pè mí tí mi tẹ̀ dáhùn. Ìjọ tí network máa ti máa sọ ẹ pẹ̀lẹ́ sà, àbúrò, bó ṣe ń ṣe yìí. Àwọn olówó gidi ni, olórí burúkú, olówó ojú òrùn abó ṣí èrè. Gbogbo ohun àná ó tu Ogun State, tá a bá máa rí wọn, máa rí wọn for free ni. Kò ṣe pé fẹ́ gbé mi lọ dóńbẹ̀ rárá o. Máa rí wọn lọ́fẹ̀ẹ́ ló fún abẹ́ ṣí èrè. Orí Facebook lẹ́tí máa ní àwọn ọmọ ọ̀ràn kíran. Ìwọ Búkọ́lá ẹ̀, ìwọ kíní kan Adébọ́lá Òjó yẹn, ò ní délé láyọ̀, olórí burúkú, olòṣì, attention seeker. Bórí yín burú ni. Any small thing ni àwọn ọmọ ọ̀ràn kíran, they are low life. Ṣé ṣí èrè ni? Ṣé ṣí èrè ni? Àwọn wo láti bo síbò? Ọ̀dẹ̀, ọ̀dẹ̀ burúkú. Ibi tọ́rọ̀ tèmi ṣe sí, tẹ́ bá gbójú mi jáde ní Facebook, àwọn ẹ̀gbọ́n mi tọmọ wọn kò lè ya wọn lẹ́nu. Wọ́n sọ pé èyí àbúrò, ìjọgbọ́n yìí pọ̀ jù, ìjọgbọ́n yìí wọ́n mọ̀ mẹ́ ò fi bò wọn dẹ̀ lè torí ẹ̀ sọ pé àbúrò, no, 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 no. Èmi ní olówó gidigidi tó pọ̀ ní family mi ń lọ síwájú wọn pẹ́ fún mi. Tí èmi gan bá lọ ilé àsọmọ gidi, àsọmọ tó ríṣẹ́ ṣe tó wà òkè, èmi gan máa tó ẹ pẹ̀lẹ́ sá o, nǹkan báyìí mo báyìí. Àwọn náà dẹ̀ ṣe, wọ́n á dẹ̀ ṣe tẹ̀gbọ́n gidi pé àbúrò, kí ló fẹ́, kí ni nǹkan? Ẹ̀gbọ́n ẹ̀ lówó lónìí nánú ẹ̀ tó bá sì gìtá ló máa gbà bó ló bukú ni. Ẹ̀yin lẹ́ẹ̀rọ lówó trillionaire ojú oorun òun ni wòlíì balẹ̀ ṣe jọ yín lójú tẹ́ fẹ́ para yín sọ́run ẹ̀. Ẹ̀ lẹ́bí gidi inú family ẹ̀ léèyàn gidi, òun lẹ ṣe believe pé wòlíì balẹ̀ wọ́n ń jealous olówó ojú oorun. Ẹ ti ya wèrè. Ògùn fẹ́ pa ẹ́ dànù. Ya dressing tó wà òkè àbó ṣí èrè. Mímọ̀ gbà sí mímọ̀ gbà tó ń work shame àwọn èèyàn, àwọn olórí burúkú. Thank you. Àwọn olórí burúkú, professional olòṣì, professional ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà aláyé bàjẹ́. Ikú ló máa pa ìdánù bó ṣe lónìí fún mi látẹ̀sán tó o bá fún mi, ó máa yẹ kí n gbé ẹ ṣépè. You must to give me. Ṣe bẹ́yìn lẹ bẹ̀rẹ̀ ó wá dì sí yìí sìn tí mo wá gbàpò títí yẹn wá lẹ́ẹ̀ni fún mi látẹ̀sán. Yálà ìyá ẹ̀ oníjèrè ẹ̀, olóṣì ọmọ, bloody attention seeker. Wọ́n máa máa rìn kiri gbogbo platform ní kọ́ṣà lè kí wọn. Wọ́n máa máa rìn kiri ní lọ tó bá máa lọ mẹ́rin. Àbúrò wèrè, ó lè jẹ́ kóró stubborn lẹ́yìn lórí ẹni yẹn gógógó. Ó bú sẹ́kù, kí ló dé tó rẹ́rìn tó yẹn? Àwọn family kóró stubborn ni ẹ ti mọ̀ pé ó ní mental. Olóṣì, olóṣì, oní professional person, professional tí ò ní ìsinmi. Ìwà jẹ́ professional, wàá máa crop ẹgbẹ́ ọjọ́ orí ọmọ náà, wàá máa subject ẹ̀ to bully every fucking time. Ẹ máa subject ọmọ ọlọ́mọ sí bully. Ṣé òun ló ní ká yá àwọn ọmọ yín máa dànù àbí kí lọmọ ọlọ́mọ ṣe fún yín kẹ bọ́ta kẹ wá sọ ẹ awáwítọ́ bipolar lórí burúkú ṣọbẹ́ẹ̀tì lánàá ẹ when they come for wòlíì bali, no be person born. Ta ló come for wòlíì bali? Olórí burúkú oní bipolar, ó ṣe ní like wòlíì bali because nígbà tó pé toxic, ìwọ náà wà toxic, ó ṣe ní like ẹ. Ẹ̀yin alábòsí olórí burúkú, ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni kọ́ máa support wòlíì bali tẹ́lẹ̀, kí ó wá dé tó ọ̀rọ̀ yí padà? Ẹ rò pé ó ràn yín ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lé àgbẹ̀ ìdí ẹ̀ tó kò ràn yín. Wọ́n tún fi ṣéǹjì gùn yín lọ́wọ́, yín ti burú. Ẹ jẹ́ máa lọ́n lọ yín. Àbọ̀dẹ̀ ni ẹni àgbà nonsense and ingredient. If not for Facebook, it's a level. Abẹ́ ṣí èrè, who be left?
Bí wọ́n láti lè máa fi encourage wọn pé bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè. Tí ẹ bá la ìṣòro kọjá, ẹ má give up. Ìṣòro tẹ ní yẹn kì í ṣe òpin ìrìn àjò yín. Ẹ stand on your feet, ẹ dúró bí ọkùnrin ológun, ẹ dúró tó kẹ́ ṣe olótìtọ́, kẹ́ dẹ̀ jèrè òtítọ́, ká dẹ̀ máa rí wọn lọ́tún lọ́sì. Àfi kó máa lọ party olówó ṣọ̀rí olówó, kó lòṣì máa ṣọ̀rí olòṣì, kó Olóṣì máa ṣe ọ̀rẹ́ olóṣì, kó lówó máa ṣọ̀rẹ́ olówó. Ẹ wọ, ẹ wá ra fìlà. Ọ̀pọ̀ òròkágbọ̀n afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní wípé ègún àti èpè tó gbà sí tó mú yes, tó gbọ́ ọmọ ọ̀dọ̀ ẹ́, tó gba ọmọ ọ̀dọ̀ tó lágbára, ó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti wà ní orílẹ̀-èdè location 9. Ẹ má bínú, mo wo tẹ́lẹ̀ owó tó san wọlé mi, ẹ má bínú. Ẹ wá ra fìlà òwú mọ́ mi táyọ̀, ẹ wá bá mi ra, ẹ wá ra jà, ẹ wá ra jà, ẹ wá ra jà. Ẹ̀yin tẹ́ ẹ rajà, ojú òní má ní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà, ẹ mà ní rí dààmú o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí ní kàn ṣayé mi, ẹ ní ní kàn ṣayé yín o. Gbogbo ẹ̀yin alátìlẹyìn mi, ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá, ẹ̀yin màmá màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá ra tàǹtà. Ẹ wo àwọn fìlà, àwọn fìlà mi ti fẹ́ẹ̀ tán, ó ti fẹ́ẹ̀ tán, ó ti fẹ́ẹ̀ tán. Bábì gbogbo yín tẹ patronize mi, ẹ wo fìlà tó kù rè. Àwọn fìlà, ẹ̀yin tẹ bá tún dìde, àwọn fìlà iṣẹ́ lò lásìkò tútù yìí. Àwọn fìlà ní, ẹ wá ra fìlà ooo. Ẹ wo fine fine cap, fine fine cap lélẹ́yìí, fine fine cap, fine fine cap, òun làwọn fìlà yìí. Ẹ wá ra fìlà. Bákan náà, gbogbo yìí tẹ bá fẹ́ ra ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ gbogbo nìṣe, ẹ gbogbo nìṣe, gbogbo nìṣe. Ẹ wò ó, new arrival, new made, mo ṣẹ̀ṣẹ̀ made ẹ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ ṣe é ni. Òun ni ọṣẹ gbogbo nìṣe. Mo sọ fún yín, kò ń dilẹ̀. Òun ni àdúrà ló ń gba agbára kọ́. Ẹ wá prevent ara yín. Ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ẹ̀bẹ̀ àwọn àgbà, àgbélépọ̀tà, ìtúwọ́, ìkórìíra, aláǹtakùn, àlákàlà, àlákàlà, promise and fail, gbogbo àwọn nǹkan tẹ́ lè lò láti fi dẹ́kun ẹ̀. Ah, òtútù yẹn bá mi kù. Gbogbo ẹ̀ ló wà available. Òun ni ṣayẹlẹ̀ báyìí sí gbogbo níṣe ni. Mo tún ní ike ńlá ẹ̀ because àwọn èèyàn order fún ike ńlá yẹn kan, so mo ti ṣe ike ńlá ń sìn. Ẹ jẹ́ lọ gbé ike ńlá ẹ̀ wá kẹrin. Mo ti ṣe ike ńlá ẹ̀. Àwọn tó mọ̀ ló ń rà, àwọn èèyàn ń rà, wọ́n tún rà fáwọn àwọn grandma rà, wọ́n rà fáwọn grandchildren wọn. Àwọn èèyàn ń rà, wọ́n rà fún yàn pé yes. Ẹ mọ kẹwẹ́ ọṣẹ ìṣẹ́gun, kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí sign pé yes, ẹ feel pé ìdè já, ara fúyẹ́ wá, àlàáfíà tó yé láyọ̀. Ẹ mọ̀ pé ilé ayé bí yóò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọn kì í gbàgbọ́. Kẹ́ bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lágọ̀ọ́ ara yín lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, ṣára mi ló free báyìí. Òun ni ajẹ́bíidán tó confam. Òun ni ike ńlá wà, family size. Mo ní big ike. Ẹ̀yin tẹ́ bá fi jẹ́ pé ẹ̀yin pọ̀ gan, kò ń bàjẹ́, ẹ máa lò fún protection. Ẹ máa díjọ́ lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kò rọra bù ú kẹ́ fi wẹ̀. Ó lè jẹ́ mẹ́ta lọ́sẹ̀. Tẹ́ bá kàn fẹ́ kọ́kọ́ bá mi lò, ẹ kọ́kọ́ bá mi lò léraléra fúnjọ́ 3. Lẹ́yìn yẹn, wá lè sọ di ẹ̀mẹ́ta lọ́sẹ̀ àbẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀wù yẹn lè wẹ̀ léraléra fún 7 days, fún 7 days. Ìbàjẹ́ alẹ́, ìbàjẹ́ àárọ̀, kò sígbà tẹ́ lè lò ó. Ajẹ́bíidán tó confirm, ọṣẹ gbogbo nìṣe ní gbogbo ogun. Tẹ́ bá gbọ́, gbogbo ogun pátápátá lọ́lọ́run máa bá wa ṣẹ́. Òun ni ó wúlò gan. Ọmọdé lè wẹ̀, àgbàlagbà lè wẹ̀, kò sẹ́ni tí ò lè wẹ̀. Confirm wọn ni. Tí bá sọ fún yín pé confirm dáadáa, òun ni. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ kàn nídàá tí máa protect ara yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ rà á, ẹ gbé sílé. Ẹ̀kọ̀ọ̀kan tó bá ti wù yín, àbí tẹ́ bá ti rí sign kan tẹ́ rí pé no, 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 eléyìí ò ṣàrẹ̀, ẹ bù, ẹ rọra bù sí kọ̀ọ̀kan kẹ́ fi wẹ̀, kẹ́ wá jẹ́rìí sí agbára Ọlọ́run. Bàbá ń bẹ bíi tàtijọ́, àwa là sí bàbá bíi tàtijọ́. Àwa là ṣé kí ni mo pè là ò sí ọba láàsí Ọlọ́run bíi tàtijọ́. So òun leléyìí, owó pọ́kúpọ́kú ni mo ta. Tó bá dẹ̀ jẹ́ wípé ọṣẹ ìyọ́nú nìkan lẹ fẹ́, ó wà. Tó bá jẹ́ ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà nìkan lẹ bá fẹ́, mo ní.
Tí kì í ṣe combined one, gbogbo nìṣe báyìí. Tó bá jẹ́ ọṣẹ àmúbọ́ nìkan lẹ́ni, ọṣẹ àmúbọ́ mi pẹ̀lú oil ni. Ọṣẹ àmúbọ́, èèyàn tí àmúbọ́ bá máa ń yọ lẹ́nu, tó yẹ pé tó bá ti ń ṣe nǹkan báyìí, tó bá ti kù díẹ̀ kó succeed báyìí, ó máa lose kìíní yẹn. Àbí ó pursue contract kan, tó bá ti kù díẹ̀ kí contract yẹn bọ́ sí, ó máa lose ẹ̀. Àbí ó wá ṣe kíni, ó wá ń wá iṣẹ́, ó ti submit resume, tó bá ti kù díẹ̀ kí iṣẹ́ yẹn bọ́ sí báyìí, á di pam, no way mọ́ ẹ́. Ọṣẹ tẹ́ lè lò fún àmúbọ́ tó dẹ̀ máa stop tẹ́ni bá wọn mú àmúbọ́ mọ́ ní orúkọ Jésù Kristi ti Nazareti, ó wà available pẹ̀lú oil. Bákan náà kẹ̀dẹ̀ nìyí, ọṣẹ àánú ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K. Tó bá dẹ̀ jẹ́ fún ti ìgbéyàwó náà nẹ, ìgbéyàwó tó ṣe ségesège, àbí tí ò tiẹ̀ dúró rárá rárá rárá, tó kàn ń jákulẹ̀, tó ń jákulẹ̀, àwọn nǹkan tẹ́ lè lò láti ṣe kíni, láti fi òpin sí ogun yẹn, ó wà available. Bákan náà, oil àánú wà, mercy oil wà, victory oil wà, àwọn ọlọ́fíńdà lọ́lọ́kan-ò-jọ̀kan, anything spiritual items, ẹ contact Lady K. Last time mo sọ fún yín pé àwọn tùràrí ti dé àtàwọn bíbélì, wọ́n ti rà tán. Kódà àwọn èèyàn tuntun ti order fún Bible báyìí. So by next week, lágbára Ọlọ́run, a máa ship another Bible wọlé. Àwọn Yorùbá Bible, ẹ mọ̀, a lot of people, they need Yorùbá Bible, yes. So kò dilẹ̀ rárá rárá. Mi ì tiẹ̀ rí display lórí lójú internet, lórí program, mi ì rí display tó fi kò tán. So gbogbo ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ó tún ti wà lọ́nà sí, ó máa tó dé by next week lágbára Ọlọ́run. Máa ship ẹ̀, ó máa ship àwọn bíbélì wá again. So ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ tètè pè mí, màá lè tètè store orúkọ títí yín náà sílẹ̀. Tó bá ṣe ń dé, ẹ̀yin náà lè rí gbà. Tó bá dẹ̀ jẹ́ pé oyin gidi lẹ fẹ́, oyin wà. Àsìkò kórè la wà yìí. Ẹ̀yin mummy mi tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní UK, tẹ́ wà Canada, any country, ẹ wá ra aṣọ pẹpẹ kẹ́ fi ṣe ọpẹ́ náà. Àṣírí pẹpẹ kì í tú, àṣírí yóò ní tú. Aṣọ àrà ní pẹpẹ máa ń wọ̀, ọ̀run á daṣọ àrà, aṣọ iyì, aṣọ ìbùkún, ọ̀run á dàbò òye. So èyí tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, jẹ́ kí n mọ̀. Èyí tó bá lè jẹ́ pé frame lẹ fẹ́ rà, frame Jésù, ó wà, ó wà available. Èyí tẹ́ bá fẹ́ ra gbogbo ìgbàlà, ó wà available. Kò wá sírú lọ́fíńdà tí ẹ fẹ́ tí kò sí. I have them in sizes, gbogbo size ló wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Lẹ́yìn, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra African food, gbogbo èyí tẹ́ patronize African food mi, ah, mi ní wá ayé tí ẹ ní mo bójú ọmọ. Tí bá sọ fún yín pé ọ̀fadà rice mi ti fẹ́ tán, edé ńláńlá ó ti tán, ẹja ó ti tán, ẹ̀gúsí ó ti tán, ọ̀gbọ̀nọ̀ ó ti tán, ah, ẹ jọ mí lójú o. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi fún oúnjẹ African food, má bá yín ship ẹ̀. Ẹ má wo owó shipping, ẹ kọ̀ wo wípé à, owó shipping, jẹ́ kí n fi ṣírò pé mo dash Lady K, àbí ẹ fi ṣe kí ni, ẹ fi dúpẹ́ fọ́lọ́ ní orí ayé mi láti ara mi. Ẹ fi dúpẹ́ fọ́lọ́ pé ah, ẹ̀yin lọ́lọ́run sọ di alábùkún fún báyìí. Owó shipping ò dẹ̀ wọ́n, bàbá ṣe fẹ́ gbé ní any country, màá ship ẹ̀ sí. Mo lépo pupa tó fine, semo wà, rice flour wà, yam flour wà, plantain flour wà, ẹ kí ló tún ti pè, wheat ó wà, golden morn ó wà, tomato paste ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Fufu powder ó wà, oat powder ó wà, soya beans powder ó wà, gbogbo ẹ̀ ló wà. And very soon, a tún ṣì máa ní àwọn African food ju gbogbo tí mo kà á lẹ̀ yìí lọ. Tí ọjà wa bá máa dé, tí ọjà wa bá máa dé, a máa ní àwọn nǹkan tó máa pọ̀ lóríṣiríṣi, but mi lè sọgbà tó dé. Tẹ́lẹ̀ mo ò bó máa dé ní year ni, wọ́n ní kò dé ní year ìmọ̀ pò di next year, but ìta fi plane ìgbé ìyẹn máa dé ní this year. Ìyẹn ò kàn pọ̀, but àwọn oríṣiríṣi African food again, ó máa dé ní next year lágbára Ọlọ́run. Àdẹ̀tọ́ lọ, anytime lọ́ lè pè mí pé container ti land. So a ṣe kí ni, a lọ clear tó jẹ́ ti tiwa mẹ́, kí ṣe gbogbo container ní tiwa, akọ̀rajà sí ni. So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa ṣojú òní tì í. Tó bá jẹ́ wig lẹ́fẹ́, ẹ pè. Tó bá jẹ́ aṣọ, àsìkò tútù la wà. Ẹ wo bí mo ṣe wà yìí sí. Ẹ jẹ́ gbé ọṣẹ yìí sàn. Mi kì í fẹ́ gbé àwọn ọṣẹ yẹn anyhow anyhow. Àlejò lè wọlé sí kọ́ máa fọwọ́ àìmọ̀ kọ́ máa fi kú. Ṣáyé bí mo ṣe wà yìí sí, mo lè wọ búbù sórí nǹkan tí mo wọ̀ yìí tí bá fẹ́ lọ sí party. I can put on búbù. Mo lè wọ búbù Sórí aṣọ tí mo wọ̀ yìí, kò sí ohun tó fi ń ṣèyàn, rẹ́gí ló máa ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn búbù tó fine lóríṣiríṣi, bó dẹ̀ jẹ́ àwọn scarf náà ni, bó bá dẹ̀ jẹ́ turban náà ni tẹ́lẹ̀ wé lásìkò tútù yìí, ẹ pè mí, gbogbo ẹ̀ ló ṣe kiri ló wà available. Ẹ má wàá gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell, kẹ́ dẹ̀ bá mi ṣe ètò. Ẹ̀yin daddy náà, aṣọ wà fún ẹ̀yin náà o, ẹ patronize mi o. Wọ́n máa ní àlẹ́ ní kí òkè fi bẹ́ẹ̀ faṣọ daddy wọ̀ wá. Nígbà tí mo mọ̀ pé ẹ̀yin daddy mi ò kí ń raṣọ dáadáa bí àwọn mummy mi, òun bó ṣe máa ń display tàwọn mummy gan. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí kẹ́ wá ra títí. Tó bá lè jẹ́ epo pupa náà ni, epo tó fine, kò síbi tí mi ò lè ship ẹ̀ sí. Ẹ ṣeun, ó dàbọ̀.